Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
تناجاه والنمل تحت صخور سم قدسه والنعل يعتف حمدا في خلايا والناس يعصونه جهرا فيسترهم والعبد ينسى وربي ليس ينسى.
آمين.
والعبد ينسى وربي ليس ينسى. يا ربنا ذا السلام أتل آيات الزمام عثمان ذو الفصاحة مفازر للكرام سنو شيخ صرت نورا
تضيء كل الأنام مفسر صرت بدرا تخرجنا من ظلام.
سنو شيخ مربي يرب كل الآم
حتى يكون كريما مطيع ربي السلام.
سنو شيخ أنت تعود
تنقذنا من صيام مفسر أنت مزن للغلق إن الأوام.
سنو شيخ أنت بار في العلم لا في الرقام مفزر أنت شمس رفيعة في المقام.
آمين.
شعزتنا
بالعلوم قويتنا للأمام سولت كل الصعوبة بحكمة والإفهام.
الله.
أصلنا يا إلهي
Olúwa àyàtà دون رامي.
آمين.
ثم صلاة دواما للمصطفى بالسلام.
والتابعين الأعزاء والصالحين الكرام والتابعين الأعزاء والصالحين الكرام.
Sànà ṣàìhó ti di malẹ̀ kíkú má pa ìyàndá wa. Mo fásirò ti di malẹ̀ àlàáfíà fún bàbá wa.
إنا أعطينا.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن ثانئك هو الأبتر. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. الحمد لله رب العالمين.
آمين.
الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtúndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sí ní tí ọjà àwọn èèyàn dúpẹ́. Àfáà yìí kálukú wo bó ń ti rí ni ẹni ọ̀rọ̀ rẹ̀ bá kan pẹ́ náà ni ó dúpẹ́, ọ̀rọ̀ tèmi kan pẹ́ náà fi ń dúpẹ́ òun.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin. Àlékún kí á ti gẹ̀, àlékún ìyọ́nú Ọlọ́run àtànú ẹ̀. Ọlọ́run bá gbàgbé ẹ̀ sára ń sí Ọlọ́run.
Àmín.
Ọlọ́run bá gbàgbé ẹ̀ fására nábì.
Àmín.
Yọ̀ǹda rẹ̀ fún ànábì àtàwọn sàábì àtàwọn ọmọ ẹ̀.
Àmín.
Àtàwọn ìyàwó ànábì àtàwọn tábìrín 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 ń sí Ọlọ́run. Ọlọ́run bá síbẹ̀ fún gbogbo wọn gbà. Àmín.
Àmín.
Bàbá wa ìmáàmù Alájí àgbà ní akínwọn, which is ìmáàmù Ansarul Islam tàǹbẹ̀níyà yìí. Gbogbo tí bá ti ń jẹ́ Ansarul Islam láyé, Alájí àgbà nu. Bàbá Alájí àgbà lónìí. Bàbá yìí sàsọ́ọ̀lẹ̀ fún wa. Wọn ní tọ́ba dàlí jẹ́nà, tọ́ba dàlí kìyàmà lálẹ́ jẹ́nà, àfàgbà Tajul Adabi, wọn ní bàbá tẹ́sítì omi nìtàn, omi àlìjẹ́nà, Wọ́n ní wọ́n dá padà fáwọn pé ọyá fúnjọ ànábì mu. Wọ́n làwọn ní tí ìfádàbíyà. Àwọn àṣọ Ìsìlámù làwọn kọ fún lómi ná, káwọn tó máa fádàbíyà lómi mu. Torí náà ẹ̀yà Ansaru Islam ẹ̀ ti ń bẹ pẹ́ o. Tàlájí àgbà wọ́n fi kọ́pì tasajọ̀dá Muhammad rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tó tẹ́wọ́ gbà nẹ́bí lálejò ní Madina, àwọn Ansaru Islam náà ni wọ́n.
Masha Allah.
Látara bẹ́ẹ̀ láyé àti lálùkìyàmà Ọlọ́run ní bàṣọ Ìsìlámù jẹ́.
Àmín.
Mo kí bàbá ìmọ̀ àgbà tó wà mẹ́ẹ̀. Mo wá kí bàbá wa ìmáàmù wa chief imam àti muasisu Jam'iyyatu Muttahida, bàbá wa tí wọ́n jẹ́ aṣojú bàbá wa bá Ìlọrin nílẹ̀ yìí.
Ṣéwù.
Kìí ṣe wọ nìkan ló wu ẹni tí ì bá sọmọ àlebi wọ́n ti bí kó ṣe wù fọba Ìlọrin.
Ṣéwù.
Ó ti di méjì ọkẹ ọ̀kan lẹ́ o.
Ṣéwù.
Wallahu yasimuka minan nas.
La takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Alhaji wa Suleimana ọba al-Imam, ilé kan bẹ nílọrin, wọ́n ń pè ní ilé ìbúdá léèyàn ní Adábàtà nílé ọ̀hún wà. Àmọ́ báwọn èèyàn bá pè nísìnyí wọ́n ń sọ́ọ̀tì rẹ̀ pè wọ́n ní ìbúdáníyàn ìbúdáníyàn, àfi kó pè kó pè dáadáa ilé ìbúdá léèyàn. Bàbá kan wọ́n ní bí èbó ṣiṣẹ́ ń jọ̀hún, èbó ní ń bá ṣiṣẹ́, wọ́n wá di pé àwọn èbó bá fẹ́ jáde ẹ̀ òun ò ní kọ́ yanjú ẹ̀.
Masha Allah.
Èbó wa sọ fún pé so rírí àtẹsẹ̀ lọ́ọ́ dànù. Bàbá ọmọ wa kó sínú pólíbàjì. Àbá yìí ọmọ wa kó wálé èbó dà léyàn. Ẹ̀rí tuntun náà máa kó lọlé ní gbogbo àwọn eré àtẹsẹ̀ yìí àwa là á kó lọlé. Èbó dà léyàn púpọ̀. Ó àfá yìí bàbá náà sì ní kúkú ní í ṣe fáwọn èbó. Ó ní jọ́ tí mo bá dáná fún èbó, tí èbó bá jẹun tán, tó bá ti lè ṣe yìí, ah good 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 lẹ́ẹ̀méje, tó tún wá ṣe yà yà lẹ́ẹ̀mẹ́fà, oúnjẹ mi wọlé jọ́ náà nù ni. Ọba sọ ní gudugudu méjì yàyà mẹ́fà. Tí bàbá yóò bá sọ̀rọ̀ láàrin ẹgbẹ́, ah èbó mà dá léyìn o. Ọba sọ ilé wọn di ilé bàbá èbó dá níyàn. Ẹ rí Alájì wa bàbá wa ọba Suleiman, ẹ dá léyìn púpọ̀, ẹ ti dáa jù, ẹ wà humble, ẹ wà okay, ẹ ṣe pìrìsẹ́ǹtì pé ẹni mi nìyí, ẹ ti dáa jù. Abẹ́lọ́hún fún yín, àfààní Muhammad bẹ́lọ́hún. Ah, Allahu akbar. Ọlọ́run dákun dákun Ọlọ́run, oore tí dáadáa bẹ́ẹ̀ máa bí fún yàrá látara àwọn ọmọ ọlọ́mọdé pàdánù rẹ̀.
Àmín.
Àmín.
Àwọn èèyàn fẹ́ sàbí wọ́n ti bí sí ìjòkó yìí.
Àmín.
Bàbá wa ìmáàmù wa tuntun jẹ́ mísánà fún Al-Fatih Qarib, Sheikh Abdul Hakim, ọlọ́mọ làálàá sí yín láíláí.
Àmín.
Ẹ parí àsàlátù tàbí parí àsàlátù, ẹ jẹ́ dùn mú mi, ẹ ń họ bọ̀ wá bí pé a láfa kíra sí nǹkan, láfa kíra sí nǹkan. Ládùúgbà ti dé a pẹ̀lú yín náà ni. Ẹ yọ sẹ̀ tòru tòru lánàá àwa yín ni. A àpàrà síbò ní wáyé kan o.
Àmín.
Ọlọ́run afa lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Bàbá wa tí wọ́n jòkó tì yín, mo tọrọ bẹ́ẹ̀ fáwọn náà. Bàbá wa náà ìbí. Ok, oh, láti mùtáyídà náà ìbí mùtáyídà nù. Ọlọ́run bá ṣe dáadáa fẹ́yìn náà jọba yìí lọ.
Àmín.
Ẹ kú àdúrótì.
Àmín.
Ọlọ́run ní para lẹ́yìn yín.
Àmín.
Bàbá wa Fárúkù tòní, bó ti rí náà nù lọ́dọ̀ tiwa, ẹ kì í ṣe khalifa. Èyí tó bá jẹ́ ọmọ tẹ́ ẹ bí tó ì ti yanjú tí sì ń rí ojú ọ̀nà tẹ́ ẹ rìn, àmọ́ tẹ́ ẹ tí ì dáyé yín, wọ́n lè máa pè é lálífà. Àmọ́ ẹ̀yin bàbá bẹ̀rù tò nínú kéèyàn bá pé àròlé àfa Àlímì, àròlé lọ́ba àlọ́rin, àfa Àlímì tò nínú.
Allah.
Ẹ̀yàn bá ti ní bàbá ní bínú àfa yìí, ta ní yí kíní yìí lẹ́ẹ̀mẹ́wàá báyìí? Ah, ó ti lọ́lẹ̀ o. Ọba ti rí yàn wọ́n sọ máìkì lẹ́ o. Oyi Fálànà gbogbo ohun lọ́bàjẹ́ yìí, àkọ́kọ́ lọ́wọ́ sànú.
Àmín.
Wọ́n ló ń yí. Abá Fárúkù tòní, ọlọ́mọsàjẹ́ mi yóò gbọ́n dáadáa.
Àmín.
Kátólí Fárúkù tọ̀la, ọlọ́njẹ́ ló 400 years ń bẹ̀ náà.
Àmín.
La hawla wala quwwata. Àmín. La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Àwọn àgbàlagbà tó kọ́ wa lálùkùránì.
Àwọn náà lọ̀rọ̀ kan bàbá.
Àwọn bàbá tó kọ́ wa ní ìlìmí.
Wọ́n sọ wá di ẹ lọ pé wá.
Àwọn àfà tó kọ́ wa ní ìlìmí.
Wọ́n ní kọ́lọ́ wọn gbàgbé lórí.
Àwọn bàbá tó jẹ́ àpàtìkó náà mi èpè.
Àwọn tó ọkọ ní ẹ lórí.
Wọ́n fọwọ́ sí àníyàn lè pè wá lábẹ́ kọ́ wá sọ̀rọ̀.
Àti àjọ yọrí lórí wọn.
Bàbá alájẹ́ àgbà tán tó bíyàn.
Rahimahumullah.
Bàbá alágége àtàn tó bíyàn.
Rahimahumullah.
Bàbá wa àgbàlagbàjì àtàn tó bíyàn.
Rahimahumullah.
Àfa àgbà Tajul Adabi, àfa àgbà Tajul Mu'min, àfa àgbà Tajul Arifina, bàbá wa alábẹ́ ngíjìpá, àfa àgbà Tajul Muntaki, bàbá wa bàbá aléèlá, bàbá wa násánà mẹsánà, bàbá wa gbóhùn àti àgbáyé, bàbá wa lábìkan, bàbá wa lápọ̀ kájí, bàbá ògókò béèrè, àfa Sùfìyánù sòrí, àfa sàláàtì, gbogbo yín wọn bẹ́ẹ̀. Ọjọ́ ti rẹ kúkú ẹ̀dá kan mọ́bìnrin torí Ọlọ́run. Ọlọ́run bá kégun ọgbà.
Àmín.
Àníkọ́lọ́run bá ṣe wá ní tàǹbóló.
Ní tàǹbóló.
Ẹni tí ọmọ ẹbí ìyábẹ̀lẹ̀ àná.
Lé àná.
Bí tàǹbóló bá gbà sọ yóò tún gbà pátá.
Ọlọ́run ló ṣe wá ní gbinigbini.
Kágbíyàn sójú ọ̀nà Muhammadu. Ọlọ́run ju kágbíyàn gẹ́gẹ́ lọ.
Àwọn àfáà wa
Oníràbùrú ẹlẹ́ àfáà wa, oníjìyà àwa náà tí wọ́n kọ́ ká máa máa ní. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbíyàn gbẹ́gẹ́ lọ.
Ọ̀pọ̀ ọpẹ́ dúdú fọ́bà tó ní wá.
Ọ̀pọ̀ àsálàtù fún Muhammadu, àlékún ìkẹ́ ẹ bá wọn tán.
Ló máa wọ́n.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbíyàn gbẹ́gẹ́ lọ.
Kéwùlá ní ẹ̀kẹ́ ilẹ̀ mú wá bú. Á ní ẹ̀kàwé níwọ̀n ẹ̀ sọ dìjà.
Agbọ́ pé ti kàwé àmọ́ kò sí. Ọlọ́run ló ṣe wọ́n
ní gbinigbini.
Kágbíyàn sójú ọ̀nà Muhammadu. Lọ́rùn ju kágbíyàn gbẹ́gẹ́ lọ.
Kéwùlá ní ẹ̀kẹ́
Ilẹ̀ mú Abú àní ẹ̀kàwé ni ló bá dìjà ẹgbẹ̀rún alákọ̀wé kó tó bá ta. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbíyàn sójú ọ̀nà
Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju gágùsù.
Gbẹ́gẹ́ lọ.
Ẹni bá lówó tí fi ń tọrẹ.
Àwọn bẹ̀bẹ̀ kó wá òun sì máa pọ̀ sí i. Tí ó bá lè ná bó bá lè tán. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbíyàn gẹ́gẹ́ lọ.
Owó lọ́wọ́ àwọn
Káwọn náà ọmọ ayọ̀ tọ́jú ìyá pẹ̀lú bàbá. Bàbá lè fẹ́ mú kọ́ kò ní ra kú. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbíyàn gbẹ́gẹ́ lọ.
Bàbá ní ṣe.
Èrè nílé ayé.
Ádámà ṣe.
Èrè nílé ayé.
Àbúwà ní ṣe.
Èrè nílé ayé.
Bàbá ń sọ̀rọ̀ ṣe.
Nílé ayé.
Ṣe èrè nílé ayé.
Àlọ́ tí.
Tí lọ́tà àbọ̀ ti bọ̀. Gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbíyàn sójú ọ̀nà mú.
Muhammadu.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbíyàn gbẹ́gẹ́ lọ.
Ọ̀rọ̀ wọn lọ yó.
Kágbíyàn gbẹ́gẹ́ lọ.
Ngulu wà láwọn odidi kan, àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún ìyọnu Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run. Ẹ̀yin afẹ́ fọkànbalẹ̀ kẹsùn òdùnnú ìbí Ọlọ́run ó dúró tì yẹn yìí ò ní bàjẹ́. Ọlọ́run bá fi kún fáwọn àfáà bẹ́ẹ̀ bá kẹ́ tó bá dáa tí kò ní dàrú wájú Ọlọ́run.
Àmín.
Bisimilahi rahman rahim. Qul huwallahu ahad.
Allahu samad.
Samad. Lam yalid wa lam yulad.
Walam yakun lahu kufuwan
ahad. Àmín.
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 Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Torí kí ló fi kéwú?
Àkọlé wá sí wa ní ìlọ́sàn yìí.
Torí kí ló fi kéwú?
Torí kí ló kéwú gan.
Torí kí ló ké tiẹ̀?
Kéwú torí kíni?
Wow.
Gbogbo nǹkan máa nítorí.
Bẹ́ẹ̀ ni náà.
Ẹ̀yin ìyá àti bàbá.
Wọ́n ń dá yín lóhùn.
Táwọn ọmọ yín ṣe wàlímà lónìí.
Àwọn náà ń gbọ́ yín.
Torí kí lẹ́mí káwọn ọmọ lọ kéwú?
Torí kílẹ̀ ìran wọn lé kéwú.
Àwọn tá a jáde wá sí lónìí.
Torí kílẹ̀ ike.
Torí kíni?
Ẹ̀yin àfa tẹ kọ́ wọn ọmọ, torí kílẹ̀ ikọ́ wọn.
Masha Allah.
Ẹ̀yin àfi jálàbí, torí kílẹ̀ fi kéwú.
Torí kílẹ̀ fi kéwú.
Kọ́dà fà lé ìwé.
Kọ́dà fà láàrin kan gbogbo àdírẹ́sì, torí kílẹ̀ kéwú.
Torí kíni?
Subhanallah.
Òun gbá àdírẹ́sì rìn ni.
Àfa àtọ́gà.
Àránṣẹ́ Ọlọ́run ọba yín sí.
Akramakumullah. Àmín.
Qala Dr. Mustapha Sibai.
Ó àfa àti nkọtíra nú ẹ̀wọ̀n nù, Ọlọ́run kó bùn alálùbáríkà ẹ̀.
Subhanallah.
Walhamdulillah.
Bàbá rí i pé àwọn àfa ní sàròyé yọ yà wá lẹ́nu.
Yọ yà wá lẹ́nu.
Torí kílẹ̀ kéwú.
Torí kílẹ̀ fi kéwú.
Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ni.
Ẹ ntọ́ wá ní béèrè nù.
Ìbéèrè ni.
Question mark tabẹ́ títì lónìí nù.
Torí kílẹ̀ kéwú.
Tara àwọn olóbàbà ti sọ̀rọ̀ yìí kù, tọ́bíkì mi gẹ́gẹ́ ni pé torí kílẹ̀ fi kéwú.
Akramakumullah.
Ẹ̀yin yẹn oníwọ̀lì màtí bàbá.
Wọ́n ń dá yín lóhùn.
Tẹ́ni kọ́mọ yín lọ kálù Kùránì torí kíni? Allahu akbar.
Kabira.
Dr. Mustapha Sibai wa ni.
Kí ló wí?
Al-ulumu fi ahadafiha salasatun.
Naam.
Al-ulumu fi ahadafiha salasatun.
Akramakumul karim.
Nígbà máa torí ẹ̀ wá mímọ́.
Tá a máa torí ẹ̀ wá mímọ̀ káàkiri bàbá tá a nírò.
Adáfù ẹ̀ gangan mẹ́ta ni.
Mẹ́ta náà ni bàbá, ìwọ àtẹwọ́ àtẹwọ́ tún ni.
Alákọ̀ọ́kọ́.
Naam.
Fa'ilimu lid-dari al-akhirah.
Allah.
Fa'ilimu lid-dari al-akhirah. Alákọ̀ọ́kọ́ ni pé mímọ̀, èèyàn wá mímọ̀.
Èèyàn máa wá mímọ̀.
Àbá yìí Nítorí àlìkìyàmọ̀ ni.
Bàbá. Ọ̀tán lákọ̀ọ́kọ́ nu. Èèyàn wá mímọ̀ torí àlìkíyàmọ̀ ni nà ó de ní.
Fa in sahibatihu niyyatul khalisa. Fa in sahibatihu, àbá yìí.
Bàbá.
Fa in sahibatihu niyyatul khalisa.
Akramakumullah. Naam.
Naja minan nari.
Allah akbar.
Bẹ́ẹ̀ni tọ́wọ́ mímọ̀ nípa àlìkìyàmọ̀ yẹn. Àbá yìí.
Bàbá.
Tọ́ba ipá níyà tó dá ló fi wá.
Àníyàn gidi tó mọ́lé wa.
Ó àbá yìí.
Bàbá.
Èmi tẹ̀lé yín.
Yọ̀ọ́lá níbi iná níjọ́ gbé àlìkìyàmọ̀.
Kai.
Allahu akbar.
Kò ní wọ̀ náà.
Kò ní jóná.
Wà ilmu li dunya, ìmọ̀lẹ́ kejì nu.
Torí ayé.
Ìmọ̀tayé. Méjèèjì Ọlọ́run nídìí ẹ̀.
Ọlọ́run nídìí ẹ̀.
Ọ̀gbọ́n.
Bàbá.
Inú mọ̀ mẹ́ta méjì yẹn.
Méjì yẹn lọ́lọ́run nídìí, Ọlọ́run nídìí ẹ̀ gan, ó nídìí ẹ̀ gan.
Ọlọ́run nídìí ẹ̀. Méjèèjì ló sì mú lọ́wọ́ láti bí àyà kan.
Naam.
Àyà kan kí ni àyà náà? Wabtagi fima ataka Allahu daral akhirah wala tansa nasibaka mina dunya. Ọ̀sìn bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nìkan lásìkò yìí ẹ̀ ń sẹ́lẹ̀.
وبه نستعين.
Gbogbo ara nìkan ní sẹ́ ẹ̀ ń sẹ́lẹ̀.
رب زدني علما.
Ìyá tó wà níwájú àwọn ọmọ ní wàlímà kó mẹ́ kó mẹ́.
فيما آتاك الله الدار الآخرة.
Ẹ̀ ọmọ wàlímà ẹ̀ máa gbọ́ mi níyà yìí.
ولا تنس نصيبك
Èmi náà ní
نصيبك من الدنيا.
Ẹ̀yin bàbá wa ẹ̀dá tí mi ní.
وأحسن كما أحسن الله إليك.
All right.
ولا تبغ الفساد في الأرض.
Inna Allaha la yuhibbul mufsidin.
إن الله لا يحب المفسدين.
Afa tó ga.
Ọlọ́mọdé dára.
Torí kí la ekéwú gan.
Torí kíni gan?
Ọ afa yìí.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Afa yìí.
Bàbá.
Fima ataka Allahu daral akhirah. Fima ataka Allahu wabtagi daral akhirah.
وابتغي.
Nkéwú lọ́rùn.
أكرمكم الكريم.
Gẹ́gẹ́ bí iṣẹ́ bàbá tafsiru nù.
Fima ataka Allah. Nínú ntọ́lọ̀ ń bọ̀. Fima ataka Allahu. Nínú mímọ̀ tó ní.
Nínú mímọ̀ tó ní.
Ìmọ̀ tó torí ẹ̀ ṣe wàhálà.
Bọ́lá ti kí ọmọ nú ẹ̀.
Ọ afa yìí.
Bàbá.
Nínú tọ́lọ̀ ń bọ̀ tó mọ̀ ọ́n. Afa yìí.
Bàbá.
Wabtagil akhirah.
Allah.
Wabutagi darul akhirah.
Darul akhirah.
Fi wálé kìámà.
Fi wálé kìámà sálápá ń tètè tó gbé hàn lé.
Ọ̀ọ́.
Akramakumullah.
Sọ pé Ọlọ́run gan ló gbé wa hùn.
Ọlọ́run gangan ni.
Kí Dr. Mustapha sì bẹ́ẹ̀ tó máa ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ báyìí.
Kóhun tó wá ṣiṣẹ́ lérí ẹ̀ kó tó fọ̀.
Ẹ wálé kìámà látara ń tẹ́ ẹ mọ̀.
Látara mímọ̀ òun ẹ wálé kìámà.
Àfa yìí.
Bàbá.
Ànábì Muhammad wá jẹ́rìí sílẹ̀ yìí o.
Sallallahu alayhi wa sallam.
Ó ní khayrukum man ta'allama al-Qur'an wa 'allamahu.
Sallallahu alayhi wa sallam.
Ó man ta'allama al-Qur'an wa 'allamahu.
Akramakum al-karim.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin àfa tẹ̀ ń bẹ láyé o, ẹni tí fi ń lóore jù nù yín lẹ́ni ọmọ Kùránì tó náà tó kọ́ yàn.
Tóun náà tó kọ́ yàn tí ọ̀dà mọ̀ fún Bàbá.
Àfa yìí kì í ṣe pé àwọn yòókù náà lóore, àmọ́ kò tẹ́lẹ̀ yìí o.
Àmọ́ kò tó.
Àfa Ẹ sọ fún gbogbo ìmáàmù tí ò ní lè kéwú tí ń kọ́ yàn.
Bàbá.
Mi ò ṣe mi ò lápọn àtọ́ amake amake kafa faba alifatiha bá fa kẹfẹ yìí jalasa tún yóò mú tún yóò àwọn sàkání máa ń ṣe yìí ń kémi ọba mi útùbà kì í ṣe útùbà jọ jimá ìsìnkú mẹ́ kí n gára ọ̀tán.
Iṣẹ́ ilé tó gba kéèyàn. Ọ̀tán.
Àfáà yìí.
Bàbá.
Ẹ sọ fún ìmáàmù bẹ́ẹ̀ tá tí ọkọ yẹn lálẹ́ Kùránì ẹ ló lóore wà mọ́kòtò àfa lè kéwú.
Allah.
Ìmáàmù bẹ́ẹ̀ lóore àmọ́kòtò àfa lè kéwú.
Àmọ́ kò tá a fa lè kéwú.
Gbogbo ẹ̀yin ìmáàmù pátá tẹ̀ nílé kéwú, àwọn afa lè kéwú ìṣẹ̀gbẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jù yín lọ.
Kọ́dà níwájú Ọlọ́run.
Ẹ̀yin kan kéwú jáde lọ́sàn-án gan ni.
Kọ́dà níwájú Ọlọ́run wọ́n jù yín lọ.
Kí ni?
Tọ́lá nẹ́bí sì ní parọ́ ẹ̀ sì lè tán nẹ́bí pa.
Ẹ wà ká nẹ́bí kéwú ni.
Ẹ̀ sì lè tán pa.
Kọ́là láwùjọ kọ́là àsúlù lọ.
Àfa yìí ẹ̀ lè tán nẹ́bí pa.
Ah, bàbá. Kúránì jàdí sí lọ náà.
Anabi tẹ̀ tí wọ́n wí sẹ́ni khayrukum man ta'allama al-Qur'ana wa 'allama.
Ọlọ́run kọ́ kẹ́ bàbá Fátímà sí.
Àfa yìí ẹni yóò ti ń bá kọ́ mọ́ kí ó lórí jàfa yòókù lọ.
Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni.
Anabi ló wí bẹ́ẹ̀. Afa àtọ́gà ẹ fi ń tẹ́ ẹ níhùn ẹ fi wálé kìyàmà.
Bàbá. Ẹ fi wá.
Ìnínú wala tansa nasibaka mina dunya.
Naam.
Ó afa yìí.
Èmi ń tẹ̀lé yín.
Wala tansa nasibaka mina dunya.
Àwa béèrè kí ni túmọ̀ eléyìí o.
Ẹ̀hẹ́n.
Yìí làwọn èèyàn wá dààmú sí.
Ah.
Wọn ní kèmí náà wá kí n máa lo fẹ́ sá.
Kí n máa lọ kémi náà kọ́lé gidi.
Afa yìí.
Bàbá.
Wala tansa nasibaka mina dunya.
Afa yìí má ṣe ẹ̀ ló máa ọba nìkan níjẹ́ báyìí. Nítorí pé ẹ ti sẹ́ jẹ̀ kalẹ̀. Afa àtọ́gà
Wala tansa nasibaka mina dunya.
ọ̀gbọ́n tèmi sẹ́.
Èmi ọ̀gbọ́n kankan mi.
Àní ẹ wá ìpín tiyín náà nàṣíbù tí ti ń bẹ láyé.
Ẹ̀yin náà wà láyé.
Ẹ má torí pé wálé kìáma.
Ẹ má torí àlìkámẹ́ ẹ máa rún pàkí.
Ẹ má gbàgbé ẹ. Ọkùn ṣe súnà lọ wá ní wọ gíní.
Àwa ní wọ gíní.
Òun ṣe súnà lọ ní wọ stọọfù.
Òní wọ bàbá.
Òun ṣe súnà lọ ní wọ bàtà materials tó dáa.
Òní wọ Àwọn bàtà ní.
Òní wá bàtà gidi. Òní wá fìlà gidi.
Fìlà gidi.
Ọkùnrin ṣe súnà aṣọ wa ń mọ létí aṣọ tọwọ wa ń kálá tí sàlẹ̀.
Wọ́n fi sílífàsì Wọ́n fi sílífàsì júwe rẹ̀.
Ọba bá nẹ́bí lélẹ̀ kì í sàṣì wọ́n tẹ̀lé.
Wala tansa nasibaka mina dunya.
Ara nà sí bu ayé nu kéèyàn neat.
Ó lójú àbúrò gbó tó wá yí padà sódì. Ọ̀rọ̀ ànábì lọ fẹ́ bẹ́ẹ̀.
Ànábì fẹ́ kí ni?
Ànábì ò fọ́ sí o.
Àfa yìí.
Wala tansa nasibaka mina dunya.
Má torí pé bẹ́ẹ̀ tẹ̀lé tàbí Muhammad kẹ́ máa wọ́sọ gidi mọ́.
Ah,
Nasibaka mina dunya.
Bàbá ń wọṣọ tó da ẹ̀yin náà wọ̀.
Nasibaka mina dunya.
Bàbá ń gbélé tó da gbìyànjú wọn náà kọ́ tiẹ̀.
Nasibaka mina dunya.
Tọ́lá níbi àdákẹ́ bẹ́ẹ̀ tó as-sayhatu wal fara'u ni'matani sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi.
Afa yìí kéèyàn lálàáfíà kọ́lọ̀ wọn tó gbà lẹ́gbẹ̀ẹ́ ah ẹ̀bùkọ́ rẹ̀ bá délé ó ní fẹ́ǹsì tó fẹ́ǹsì rẹ̀ fẹ̀ dáadáa.
Bàbá. Ení.
Lẹ́yìn ìgbà tó kọ́lé tán ó tún ní fẹ́ǹsì.
Ó tún ní fẹ́ǹsì.
Ó wà ní ọgbà táwọn yẹn lè ṣeré ń bẹ̀.
Fẹ́ǹsì tó ga jù lé lọ.
Ìdẹ̀ra méjì lànà bí pé ìdẹ̀ra méjì ni wọn ní ọkọ́lé kọ́ wádàgbé àtọ́ ìwé tó fèrè sẹ́wọ̀n ayé bí ọba sí kápá rẹ̀ mọ́ wà túláàsì para bá dé ọdẹ bí wọn náà kọ́lé tó dáa.
Ilé wa nù. Kọ̀ kọ̀.
Kọ́mọ̀ pé yes ọ̀sán bẹ́ẹ̀ ní Ìsìlámù náà.
Ọ̀sán bẹ́ẹ̀ nù Ìsìlámù.
Nasibaka mina dunya.
Àfa yìí gbogbo nǹkan lẹ́bi lẹ́yìn kó ní Ìsìlámù tán ni.
Bàbá. Èmi tí àhámà náà ní bó ṣe yí àràmù bó ṣe tọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ jó pampam wọn ní haramu, bẹ́ẹ̀ jó pati haramu, bẹ́ẹ̀ ṣe síkìrì haramu, bẹ́ẹ̀ jó bàndírì haramu, bẹ́ẹ̀ ya fọ́tò haramu.
Bẹ́ẹ̀ jó bàndírì. Bẹ́ẹ̀ ya fọ́tò.
Ah,
Èwo lẹ wá bẹ́ẹ̀ èwo ni ọ̀ní àràmà lọ́dọ̀ yín.
Àfi ká máa kó bọ gbígbà tá à ń sọ̀kú gbígbà tá à ń sọ̀fọ̀.
Ara sàṣálà ò láìkì ẹ̀. Kí ni ò láìkì?
Àfa yìí wọ́n ń síyàwó Fatima, Nana Aisha sì pélére.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó ànábì Muhammad.
Ó pè léré. Nana Aisha Ọlọ́run kọ́ bá kẹ́yà sí.
Olójú ànábì Muhammad.
Sallallahu ó pè patí.
Ó sì pé pati.
Kí lọ́kàn?
Wọ́n yìí ṣe pati wájú ilé ànábì.
Ànábì ó sì takò.
Ànábì sì kọjá bá wọn bẹ́ẹ̀ ó sì rẹ́rìn ó sì wọlé lọ.
Ó sì wọlé lọ. Nbọ̀ wọ́n ti wá ké tiẹ̀.
Àfa yìí
Nasibaka mina dunya.
Nígbà tó yá ànábì jáde padà ó wá fún wọn lówó.
Lẹ́yìn gbò fún wọn ló tán, ó wọlé, ó tún jáde lẹ́ẹ̀kejì. Kí ló dé tó jáde lẹ́ẹ̀kejì? Nígbà tí ń tọ̀hún sọ pé bẹ́ẹ̀ bá ti rà ànábì kò yàtọ̀ fún Ọlọ́run, ànábì jáde padà. Káì.
Mọ́ wí bẹ́ẹ̀ mọ́.
O ti kọjá la.
O ti ń kọjá àlà báwọn.
Pé tọ́mọ kọnu.
Ẹ wá múra lé, ẹ múra lé.
Ẹ tẹ wá sí tó
Ètò.
ọba àtẹkẹ́ bàbá ló kọjá ni.
Ẹ wá pa ànábì lọ́lọ́run.
ولا تنسى نصيبك من الدنيا.
Bí wàá àfa yìí bẹ́ẹ̀ ń bá ń ṣe ìyàwó bá ń bá pípa tí síwájú ilé tiẹ̀ náà báwọn bọ́ ọ ṣe yìí kéè pọ̀ jù.
Bàbá. Ìwọ náà jó.
Ó àfa yìí bọ́ọ̀bà tí wàá bọ̀ ló kọjẹ́ fún ọ ló pétọ́ ẹ dákun ìtẹ́ ṣe ọ̀tún ọ̀gbọ́n àfa yìí à ń gbà wá fún ẹ lówó tán ọ̀nàwó ọwọ́ àwọ̀ ẹlẹ́bàá tó bẹ̀rẹ̀ sí kì ọ́ wọ́n bá bẹ̀rẹ̀ sí bọ̀ ló kọjẹ́ ìyẹn ló ṣe ọba yìí ní àbọ̀ lọ́hùn.
Bàbá. Bàbá. Gómi òdehun aṣọ ọ̀pá 10 yìí máa gbé lọ.
Àjàpẹ́ o ọ̀lẹ́ kólẹ̀ yìí àdáwọ̀ kọjọ fún ọ ní o tó bọ̀ tó yáwọ̀ ọkọ̀ wálé ẹ dákun só kìnnù.
Èé o. Bọ́lá ti kọ́ tèmi nu. Bọ́lá ti kọ́ tèmi nu.
ولا تنسى نصيبك من الدنيا.
Má gbàgbé yìí nàṣíbù tí mẹ́lá ara nàṣíbù ayé ni kéèyàn dájà máa lẹ̀.
Dájà máa lẹ́kọ̀ọ́ níjọ.
Wọn náà níjọ tiẹ̀ níjọ tiẹ̀.
Wọn náà ní.
Ansar Islamu ìjọ ni táwọn dalẹ̀ fún anabi, Ansarudini ìjọ ni táwọn dalẹ̀ fún anabi, Nasfati ìjọ ni táwọn dalẹ̀ fún anabi, kọtí kọríbù ìjọ ni táwọn dalẹ̀ fún anabi, Muslim ìjọ ni táwọn dalẹ̀ fún anabi, Afa ìjọ ni táwọn dalẹ̀ fún Mutaida ìjọ ni táwọn dalẹ̀ fún
Ababu Muhammad. Anabi.
Anabi abatalijẹ́nà.
ìjọ ni táwọn dalẹ̀ fún anabi.
نصيبك من الدنيا.
Àwọn ọ̀hún náà ìjọ làwọn náà ń kó jọ, wọ́n ń polówó ọjà ń gbowó wa. Wọ́n bá ṣe wá sí wọn ní ẹ bá tẹ̀lé ìlànà alùsùnà wal jamaa, alùsùnà wal jamaa, alùsùnà wal jamaa.
Súnà tẹ̀ ń kíbò sí tẹ̀ ṣe.
Àfa yìí àwọn náà ń pè tòrò sọ́kọ̀ ni.
Bàbá. Àbọ̀nsún àbí.
Mo sọ fún wa pé bídíà tó ń dọ̀làlà, kullu bídíà dọ̀làlà wa kullu dọ̀làlà finnar, sànàbì ló wí.
Sallallahu alayhi wa sallam. Sáà nábì ló wí.
Sọ̀rọ̀ ànábì ni.
Sànàbì ló wí.
Ẹ dákun, kí ló dé ná?
Pé báwa sànàbì ló wí, ajágbá yìí náà ti ṣe bídíà.
Ẹ̀yin náà ti ṣe bídíà báwọn náà.
That is it.
Mo sọ fún wa yìí pé ẹ lọ lè wo tẹ̀ ń sọ yìí dáadáa. Ẹ bá sọ pé gbogbo bídíà ní ọ̀wọ́ náà àbá yìí àwọn tẹ́ wọ́n náà pọ̀ o, àwọn sàbẹ̀ tẹ́ wọ́n náà pọ̀ o.
Bàbá. Àwọn náà bọ́ mbẹ́.
Lọ́wọ́ kẹ́ bídíà níta níbi ọba ṣe torí wọ́n pín súnà sí mẹ́ta.
Naam.
Naam.
Níta níbi bá ṣe kọ́nà bí ọba kọ́ súnà ni.
Súnà ni.
Níta níbi bá kọ́ kọ́nà bí ọba ṣe súnà ni.
Ó di méjì.
Níta níbi ọba kọ́ tí ọba ṣe àmọ́ wọ́n ṣe lójú ẹ̀kọ́ ta kó súnà ni.
Ó di mẹ́ta.
Àbá yìí
Bàbá.
sànẹ́bí ló kó Kùránì jọ.
Lẹ́.
Sọkọ́ lẹ̀ gbọ́ kó jọ.
Lẹ́.
Rárá.
Sọ kó jọ lójú ẹ̀.
Rárá.
Sànẹ́bí lọ́wọ́ Kùránì.
Rárá. Ẹ dákun ẹ dé.
Sànẹ́bí ló pín Kùránì ní isu isu.
Rárá.
Sọ̀n ló pín ní súrà súrà.
Rárá. Ẹ dákun ẹ padà lé kéwú. Kèye yín tó nù.
Sànẹ́bí ló fi súnmù sí súrà kọ̀ọ̀kan.
Rárá. Ẹ bá máa ké lọ́bọ̀rọ̀ gidi nígbà nílẹ̀ ní àníbi ànídàdúró bì kankan.
Kai.
Ẹ kí ló dé gan-an?
Gbogbo àwọn tó kójọ nǹkan sákọọ́lẹ̀ pé kójọ wọn kójọ ní kíkójọ náà bídíà.
Bídíà ni nà.
Subhanallah.
Wọ́n dẹ̀ ṣe bídíà yẹn wà ókè.
Wíwọ́ tó wọ́ Kùránì bídíà.
Ó wà ókè.
Isu tí wọ́n fi sí bídíà.
Bídíà.
Súnmù tí wọ́n fi sí bídíà. Ẹ̀tọ́ gbẹ̀yìn kalẹ̀ musabaqatil Kùránì tẹ̀ ń ṣe. Sànẹ́bí ṣe.
Sànà ká gbé ń bẹ̀ ń náà.
Musabaqatil Kùránì tẹ̀ ń ṣe.
Sànẹ́bí ṣe.
Sànẹ́bí ṣe.
Lẹ́.
Eninu sáwọn sàhábà ṣe àwọn sálàfù sí wọ́n ṣe.
Ṣé wọ́n ṣe?
Ẹ̀yin tẹ̀ ń ṣe lónìí ilẹ̀ fẹ́ fi báàkẹ̀ ní súnà pé ànábì ṣe.
Ẹ̀yin náà ti ṣe bídíà.
Musabaqah Kùránì tẹ̀ ń ṣe bídíà.
Akramakum al-karim.
Kéwò òye wọn ni náà wọ́n lẹ́ lómi kó lè kéwù ni wọn ni.
Bẹ́ẹ̀ ń bá tún wá ń sọ fún wa yí pé sẹ́ gbogbo bídíà dọ̀là wọ̀kúlù dọ̀là finnar. Bẹ́ẹ̀ bá tún wá sọ bẹ́ẹ̀ gbogbo ilẹ̀ lu ansẹ̀tì sànàbì lò ó.
Sànẹ́bí lo fóònù plasma television bẹ́ẹ̀ ń lé yín.
Sànẹ́bí lò ó.
Microphone.
Fẹ́ńsà. Sànẹ́bí kun.
Sànẹ́bí gun mọ́tò.
Ẹ̀rẹ́sì kún lu ẹ̀ lẹ́rẹ̀sì ẹ̀ mọ́.
Àbá yìí ẹ̀ ń jẹ òkèlè ọkẹ́ ẹ̀ ń jẹ bẹ̀ jẹ fùfú sànẹ́bì jẹ́.
Bàbá. Báwo ẹ̀ mu gàrí?
Ẹgbẹ́ duplex.
Ẹ̀ ń jẹ ráìsì àtẹ̀wà sànẹ́bí jẹ́.
Ọ̀jẹ̀ dé. Ànábì òmù gàrí.
Kí ló dé gan-an? Ẹ máa kí mo ti súnà fún ẹ bọ́kànlá ká máa ti lu ìyàwó ẹ̀ ń jò ní. Ẹ̀yin náà ládìí mọ́nu. Subhanallah ìwọ lọ wá. Walhamdulillah ìwọ lọ wá.
Asafula.
Subhanallah ìwọ lọ wá. Àwọn onítìrí kọ́tà náà ní ba. Kí ló dé gan-an?
ولا تنسى نصيبك من الدنيا.
Yes.
وأحسن كما أحسن الله إليك. ولا تبغ الفساد في الأرض.
All right.
إن الله لا يحب المفسدين.
Ẹni ọba ti wọ́ ṣòkòtò ẹ̀ Tọ́wọ́ kọjá kókósẹ̀ tí ń wọlé ẹlẹ́ lànàbìnrin ó ti sẹ̀.
Ohun ìṣẹ́ráfù nù.
Ó ti ṣe ìṣẹ̀ráfù.
Bẹ́ẹ̀ ni.
Àbá yìí.
Bàbá.
Ànábì òní a máa wọ ṣòkòtò kó débi ọ̀kẹ́kẹ́ ekún ó dà kókósẹ̀ ó ní ọmọ kọjá ẹ̀ ló wí.
Bẹ́ẹ̀ ni, àwọn tí ṣòkòtò wọn gbọ́dọ̀ lo òkè ó ní májẹ̀mú.
Àwọn tí ṣòkòtò náà gbọ́dọ̀ lo òkè bẹ́ẹ̀.
Àwọn Fílàní ti ń daran ni.
Torí Àjò kókó.
Ájò kókó. Bẹ́ẹ̀ ni.
Ẹ bá àwọn kan ní ń dájá ẹ bẹ màálù wọn ni wọ́n ń dá ẹran èyí ń ọ̀dà ẹran ẹ dáná ni. Àbí àbá àlíbi kílẹ̀ dá ẹran kíran yín dà ní àtọ̀.
Èmi àwọn mọ̀, ṣòkòtò Fílàní máa lò òkè náà ni. Èmi ń tẹ̀lé yín.
Ní ẹjọ́ ọba dáná wọ́n dà yẹn.
Àbí ṣòkòtò Fílàní máa lo òkè náà.
Àwọn ni wọ́n ń dá gbé yẹn tí wọ́n lọ́rùn lónìí ẹ bẹ ẹran lẹ́kọ́ dà kẹ́ tó máa dà yẹn.
Àbí ebi ẹran lẹ́kọ́ dá.
Bẹ́ẹ̀ bá daran tí ọba tó bá daran tí ò rí dànù náà ló lè da yẹn tí ò ní da yẹn nù.
Kai.
Kọ́kọ́ lè bẹ̀rẹ̀ láti ibi ẹran náà ká má yà káàkiri bàbá.
Àbá àtọ́gà.
Wala tansa nasibaka mina dunya.
Ẹ má gbàgbé ìpín tí ń bẹ láyé ara pín yín náà nù ni.
Ara pin yín nù.
Kéèyàn ní ìjọ rahama anabi talẹ dalẹ̀ fún anabi.
Talẹ̀ dálẹ̀ fún ànábì ni.
Ara pín tí ń bẹ láyé nù.
Ìpín tí ń bẹ láyé nù bàbá ń dárun gbọ̀n sí dá sí bí ọba sì sí ìwọ náà máa fa kóńdóró.
O àfa yìí.
Ojú ọ̀nà tí kálukú ọgbà wà lìjẹ́ náà jọra wọn tẹ́lẹ̀.
Kò jọra wọn.
Ojú ọ̀nà àwọn orun gbọ̀n ọ̀tọ̀.
Nbẹ lọ́tọ̀.
Tàwọn ọlọ́bọ̀rọ̀ ọ̀tọ̀.
Nbẹ lọ́tọ̀.
Tàwọn alágbádá ọ̀tọ̀. Tàwọn jàlábíà ọ̀tọ̀. Kí ni irùngbọ̀n tó tẹ̀ dídí yẹ̀yẹ́? Àwọn tí ń kọ́ hip hop ń dárun gbọ̀n sí.
Àfa yìí.
Àwọn ọmọ Ìgbò tí ń ta pátì mọ́tò wọn ní irùngbọ̀n. Kí á ní fìtínà.
Wala tansa nasibaka mina dunya.
Ma ìpín.
Àbí.
Àfa yìí.
Akramakumullah.
Pàṣọ tó báyìí.
Ọ̀rọ̀ Dr. Mustapha Sibai.
Tá à ń bá lọ jàre.
Rahimahullahu ta'ala.
Àmín.
Mo rò pé bá Yorùbá nẹ́bì ni jama. Ẹ bá Yorùbá nẹ́bì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Nàìjíríà ma kéwù ju Saudi lọ.
Bẹ́ẹ̀ni.
Àpẹẹrẹ ànẹ́bì là ń fún wọn.
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà àmà kéwù ju Saudi lọ.
Àpọ́nlé ànábì là ń fún
Àpẹẹrẹ ànẹ́bì là ń fún wọn. Bẹ́ẹ̀ni. Tọ́lá bàbá wo débẹ̀ tó ń gbọ́ Lárúbáwá.
Bẹ́ẹ̀ni.
Alájà gbọ̀dọ̀ Saudi kan ti mọ Lárúbáwá. Ṣé àdámọ̀ débẹ̀ tó ń mọ Lárúbáwá sọ?
Kí wọ́n lè ṣe.
Wọ́n sì ń kọ́ tẹ́ra, wọ́n sì ń sọ àwọn ọmọ, wọ́n sì ń ká àwọn ọmọ. Àwọn yìí náà sàtífíkẹ́tì alájà gbà níbi lọ́wọ́ mi dòní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ́nsì, wọ́n ní dípúlọ́mà, wọ́n ní dìgírì.
Akramakumullah.
Jájọ máa bá jájọ fà á pẹ̀lú kéwú. Ojú mi sì tó tẹ́ra.
Òun ló ra tíra ni.
Ojú mi tó tẹ́ra.
Gangan. Haku.
Èyí sọjọ́ sí i.
Ó ti pẹ́.
Oníkọ́ni 2 ni.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ ní 3. Bàbá ní 15 oṣù yóò pé 40 years mo bẹ̀rẹ̀ wá sí.
Tọ́ ẹ dákun tó
December 15, 1978. December 15 at the age of 15 years.
Wọ́n ti mú ọ lọ lé kéwú.
Wọ́n ẹ̀ tẹ̀ tí bí.
Ọ bẹ̀rẹ̀ fàárí òṣìṣẹ́ à.
Bẹ́ẹ̀ni.
Ń bọ̀ síbo.
Àwọn eléyìí ti dáyé.
Ọ àsìkò táwa dé yìí lọ́jà.
Àsìkò ATM.
Bàbá dẹ́gbà bọ́yá ti bógun lọ.
Àsìkò ATM.
Bàbá dé yìí gangan ló dùn.
Ẹ wá ní wá ẹ kí n máa ní ní sẹ́lẹ̀ ń máa sagbájá kí.
Àyàn máa nírin sẹ́ni náà.
Bẹ́ẹ̀ni náà.
Ọ̀fẹ́ dẹ̀gbẹ́ ò níbọn.
Àbá yìí.
Èmi tẹ̀lé ń jàre.
Dr. Mustapha Sibai fa'ilimun lidari al-akhira.
Akramakumul karim.
Ìmọ̀ àkọ́kọ́ nù kẹ́yìn fi wálé kìyàmà fa in sahibatuhu niyyatu salihah. Bẹ́ẹ̀ ni ọwọ́ abá ti lánìyàn rí naja mina nari yóò sì làkó mi ná. Lẹ́ẹ̀kejì wà ilimu lid dunya kẹ́yìn wá ìmọ̀ nítorí ayé.
Torí ayé.
Kí ni màá yí tẹ̀ mọ́? Kápẹ́ntà ìmọ̀ ayé ni.
Wẹ́dà.
Bíríkìlà ìmọ̀ ayé ni. Télọ̀ ìmọ̀ ayé ni. Kọ́fúrẹ́jì ìmọ̀ ayé ni. Lọ́yà ìmọ̀ ayé ni. Adájọ́ ìmọ̀ ayé ni. Ọlọ́pàá ìmọ̀ ayé ni. Sọ́jà ìmọ̀ ayé ni.
Orin kíkọ.
Tíṣà ìmọ̀ ayé ni. Orin kíkọ ìmọ̀ ayé ni.
Àwọn tí ń lùlù.
Ìmọ̀ ayé ni.
Só bàtà.
Ìmọ̀ ayé ni.
Aláskìrìmù.
Ìmọ̀ ayé ni.
Kọ́fúrẹ́jì.
Àfáà yìí ẹni tí ń ta tọ́lọ̀ kọ́bà tí ta sọ ìmọ̀ ayé ni.
Yóò ní.
Àfáà yìí.
Bàbá.
Ẹni ọba wa ní mímọ̀ ayé òun. Fa ń sọ ìbátò àzímọ̀tò sọ̀dẹ̀kọ̀.
Bàbá.
Fa ń sọ ìbátò sọ ìbátò àzímọ̀tò sọ̀dẹ̀kọ̀ naja minal fakiri.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ àbá wá mà nítorí ayé táníyàn rẹ̀ náà bá dáa tó bá di lámòrè gidi pẹ̀lú àníyàn tó dáa yọ ńlá níbi òsì.
Kai.
Òsì òní ta láyé níyà yìí. Méjèèjì sẹ̀rí àfẹ́ lófin ní wàhálà tán sáà sí bàkàmínà tó yà.
Wala tansa nasibaka mina dunya.
Ọ̀nà wo ló wọ́n gbà mọ́ wọlé fún ọ láyé wà.
Wa ahsin. Wala tansa nasibaka mina dunya.
Kí ni wọn náà mọ̀ fi jọmọ lóàbí láyé wà.
Wala tansa nasibaka mina dunya.
Ẹ máa ti máa ń dùn méjì alájọ ọ̀làdọ̀jà kẹ́yìn já lùsùn náà bíi tiwa yìí kò dùn mí.
Ọ àá kí ló dé súnà ni nà.
Ṣùgbọ́n ẹ ti mọ̀ pé alùsùn náà ti pín méjì. Àwọn alùsùn náà kan bẹ lè ṣètọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn alùsùnà kan bẹ lé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ni alùsùnà tó tẹ̀lé ta nẹ́bí. Gbogbo ẹni bá jẹ́ alùsùnà tí ma bẹ́ bí se.
Àwárí.
Tí ń bára se.
Àwárí.
Tó ṣe súnmọ́ tó fàyè mara.
Tọrọ lẹ́gbẹ̀ẹ́ tó máa lé gbogbo gbà.
Ta nẹ́bí Wáyé ẹ̀yin lẹ̀ ń ṣe súnà. Àti gbọ́ pé ń tó gba súnà ní àfa ní ń ṣe gbéraga.
Ń ṣègbéraga.
Ẹ̀yin lẹ̀ ní tẹríba. Ọgbà súnà ọba yẹn ṣe mọ́.
Ọba àyàn ṣe mọ́, ìmáàmù ilé wọn lọ́kọ́ yọ.
Ọgbà súnà òkèwọn lẹ́yìn mọ́mọ́ àdúgbò yìí mọ́.
Ìrìn mágàjí àdúgbò wọn ní.
Wọn ni ẹ̀yẹ ṣe àfa Ibrahim wáyé o malam ní ẹ̀jẹ̀ malam lẹ́kẹ̀ malam Ibrahim ó kí lẹ́yìn àfa Àbáyọ̀.
Sá. Náà mi lè kírun lẹ́yìn wọn, wọn àtẹ dáadáa náà.
Kò tẹ̀ dáadáa náà.
Ọ̀pá bàbá ń bàbá yìí.
Ọkàn bàbá kéè pẹ̀lú bàbá yìí ó tẹ̀ dáadáa.
Ẹ̀yìn tó ti gan.
Ó kírun lẹ́yìn bàbá yìí kọ́ wá ní kọ́ tẹ̀ dáadáa sọ́kẹ́ bàbá yìí lẹ́yìn ni. Àbúwọ̀ lọ́wọ́ bàbá yìí sí Ìsìlámù.
Àkìlódé ganan.
Bàbá tó kírun fún bàbá la bàbá rẹ tó kírun fún bàbá rẹ ọ̀ ni wọn tẹ̀ dáadáa.
Ọ̀rẹ́ mi wọn tẹ̀ dáadáa.
Ẹ sọ fún mi, ṣé wọ́n gbà ní àbábọ́lọ́ àbọ́lọ́hún?
Allah.
Bọ́tí náà kí ni wọ́n náà ń kí ni.
Ẹ sọ fún mi, kéèyàn lóun jálù súnà kó wá di tọ́gì.
Kọ́ wá di tọ́ọ̀gì.
Kó dé ní gbéraga, ṣé bàdé bí nàá ti ń ṣe?
Sáà nábì ní gbéraga ni.
Abu Talibi, bàbá tó bí Aliyu, bàbá tó bí Ali, ẹ mọ̀ kékeré fèrè pali ni ọwọ́ jọ́n kùfà nẹ́bí bẹ́ẹ̀ ti mọ̀ ń ọ fẹ́ràn nẹ́bí, ànẹ́bí fẹ́ràn rẹ̀ àfa bá ti jẹ́ kèfèrí tó ànẹ́bí dúró ti dọ́jọ́ kú ni.
Bẹ́ẹ̀ni.
Kai.
Ẹ̀ ń kọ́ kakú, ànẹ́bí sì dúró ti kèfèrí pali rẹ̀ ni. Ànẹ́bí wọn sọ pé kólí la ilaha illallah.
Kò rí wí. Ńgbà lọ́wọ́ ọ̀fẹ́.
Kólí la ilaha illallah.
Ńgbà lọ́wọ́ ọ̀fẹ́ gbà.
Ẹni tí ò forí kan lè rí.
Kai.
Tí ọba nẹ́bí ṣe rí. Ànẹ́bí dúró ti ó dúró ti kèfèrí lọ́jọ́ kú ni.
Nbọ̀lẹ̀ ajá lè ké.
Ọlọ́ni ọgbà fún kábùtà níbi òrí wí tẹ́ kú. Bẹ́ẹ̀ bá ti wá lè gba súnà, ẹni bẹ́ẹ̀ bí ṣe mọ́, ẹni bára ṣe mọ́, ẹni bẹ́ẹ̀ nìkan ṣe mọ́, ẹni bá àfa ṣe mọ́, ṣé súnà nu?
Ṣé súnà wà nù? Kọ̀sẹ́ni ọmọ ṣe máa fi ń tẹ́ ẹ bá ṣe. Plus nonsense is equal to nonsense.
Ṣé súnà nìyẹn? Bẹ́ẹ̀ ni ó nímọ̀ nípa ayé yìí bá ti ládìyàn tó dáa, nàjà mínà lè fakiri yọ là kó mi ò sí.
Na.
Wà ilmu lillahawi tó ètò alágbàjínú. Wà ilmu lillahawi ó àfa yìí.
Bàbá.
Kéèyàn mọ, kéèyàn kọ́ ìmọ̀ eré, which is àwọn tí wọ́n máa lọ lé lọ fún art and culture, àwọn tí máa jó àtàwọn tó lọ fún eré orí ìtàgé tán ṣe bí entertainment, àwọn entertainment, àwọn entertainer tán máa entertain àwọn èèyàn.
Ó ti yé, ó ti yé.
Bẹ́ẹ̀ wọ́n yìí tó wà ní hall ni o, wọ́n ń ṣe ìjọba gógó ni o, wọ́n ń ṣe bàbá sùwé ni o, gbogbo orú àwọn àmọ́ bẹ́ẹ̀ tọ́jọ́ mẹ́lẹ̀ yìí ń fàfi ìlìmọ̀hánà tó fi dùnìyà níbi èyí wọ́n yẹ̀yẹ́ láyé ni, wal halaku fil akhirah, ẹni wọ́n bá kọ́rù mọ̀ yóò tó yóò àfa yóò parun lálẹ́ kìámà ni.
Kai.
Ìmọ̀ kí mo fẹ́ mọ̀ ṣe tíátà.
Mi ò fẹ́ máa ṣe tíátà. Tíátà.
Àwọn tó lọ kọ àfa yìí.
Bàbá.
Èyí ń lọ nẹ́bí àbánú ọ̀rọ̀ nẹ́bí àmọ́ àbánú ọ̀rọ̀ àwọn sálàf.
Bẹ́ẹ̀ni.
Ara wọn Dr. Mustapha Sibai.
Ọlọ́run kọ́ kẹ́sì.
Ọ̀rọ̀ yẹn ní sọlọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá lọ kọ́ mọ̀ pé n fẹ́ mọ̀ ṣe tíátà.
Máa ṣe tíátà lọ́wọ́ kò ríṣẹ́ mi.
Yọ yẹ̀yẹ́ láyé, tọ́ba tún dálé kìámà yọ parun.
Ọ̀tán.
Kò ṣe nǹkan kan. Àbí kọ́ yẹ̀yẹ́ òun náà dáa bí ọba ti kú.
Awsọ Aliyun bun Abi Talibi karramallahu wajhahu. Ah, kai mala kai officer kò dé surutu anan da Allah haba.
Yorùbá lòun náà òrùn lọ́pàá tẹ rí báwọn.
Ẹ dákun jama. Awsọ Aliyun bun Abi Talibi karramallahu wajhahu.
Àmín.
Waladahu hasana alisa sọlẹ̀ fọmọdé Hasan.
Kí ló wí fún un?
Kọ́lá ó ní wọ́n mọ̀ mi ẹ̀ hìfàsì àní arba'an.
Naam.
Sọ nǹkan mẹ́rin nípa mi.
Ẹja wa sọ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ká dá wá sí dúró.
Bá mi sọ nǹkan mẹ́rin.
Naam.
Àfa yìí.
Bàbá.
Wà arba'an wà tún lọ́mọ mẹ́rin mi.
Lọ́mọ mẹ́rin.
La yadurruka kò lè kó nira bá o. Má àmìlítà máa hún nà. Àfa yìí tó ń bá lu mẹ́rẹ̀ẹ̀rin kò ní kó panu bá o.
Bàbá. Kò ní kó
Kò ní kó nira bá o. Alákọ̀ọ́kọ́.
Naam.
Àfa yìí.
Bàbá.
Aginali gina. Ha tama aginali gina. Ọ gbọ́ àfa.
Èmi ò gbọ́ nǹkan mi.
Ntí fi rọrọ̀ ju ọ̀rọ̀ lọ láyé. Ala akilu làákàyè.
Làákàyè ni.
Bọ́n bá fi làákàyè lu ayé rẹ̀ kò ní kó nira bá o.
Bẹ́ẹ̀ ni làákàyè dáa.
Sọ
Sọ. Máa
Wà á kì bárù lè fàkiri alihumuku.
Allah.
Ọ̀gbọ́n.
Bàbá.
Ọ̀gá ntí ntọ́ tóbi jù tí kóòsì báyẹn jù láyé òmùgọ̀ ni.
Òmùgọ̀ ni.
Kéèyàn gọ̀ fa kólóhùn nípa àwọn tó bí ilé.
Kai.
Ò ní jẹ́yàn tẹ́yẹ kú.
Àbí bó ti rí gángan nù. Eyín ẹ̀ ṣe pé
Ìyẹn downgrade bàbá rẹ̀, ó downgrade ìyá rẹ̀. Olóhùn ní kúnlẹ̀ fún wa.
Àbí.
Tá a sì rí inú tíra pé Abubakar àti Umaru wọn kúnlẹ̀ fún ànábì ànábì ọ̀tá kọ́.
Sallallahu alayhi wa sallam.
Bàbá tẹ̀sí tàwọn eléyìí ń fa àmọ́ ní lọ́mọ.
Àbá yìí.
Èmi máa ń tẹ̀lé yín.
Wà á wà hasùlì wà sátì. Àbá yìí.
Bàbá.
Ayùn tó ju ayùn lọ láyé. Alẹ́ ojúbù oníkéèyàn jọ rẹ̀ lójú. Ẹni bá jọ rẹ̀ lójú yóò dá wà láyé.
Yóò dá wà láyé ni kò ní rẹ́nìkan bá ṣe. Tọ́ra àwọn èèyàn sá fún un.
Bẹ́ẹ̀ni.
Kí ló tí ì nítọ̀ bẹ̀rẹ̀
Ibi tí èèyàn máa gadé mi lọ́ọ̀yà láyé Ọládọjà ó ti gadé bẹ́ẹ̀.
Ah, ó ti ga débẹ̀ o. Èèyàn nu. Bàbá rí mọ́kọ́.
Ọ̀gá débi kọ́ wà ní kọ́mítì kan nísìn.
Bẹ́ẹ̀ni.
Everlasting ni.
Wow.
Wọ́n èyí rìtáyé yẹn bẹ́ẹ̀, wọ́n èyí sáàkì yẹn bẹ́ẹ̀.
Double wow.
Subhanallah.
Ikú nìkan ni ma gbàsọ lọ́rùn ìwúrẹ́.
O sì ní kú ní.
Bọ́ọ̀rọ̀ bọ̀ bá wọn kú ní rí.
Kọ́dà bọ̀ bá ń wá bàbá sì ń wá fún
Jakọ̀ bọ̀ bá wọn kú kọ́dọ̀ ní rí.
Àmín.
Bàbá sì ń wá fún wọn ò ní rí.
Àmín.
Ọgbà tí ń retí ẹkún lérí rẹ wọn ò ní sun.
Àmín.
Wọ́n bá di túláàsì kó sunkún ọlọ́wọ́ darí ẹ̀ sílé wọn lára wọn.
Lérí àwọn ọmọ wọn máa ti sun pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Bí tiẹ̀ ti rí nù. Bẹ́ẹ̀ yẹn bá ti nígbéraga.
Bọ́ bá ti jọ rẹ̀ lójú.
Yóò máa dá wà ní.
Bọ́dà dé lójú lójú kó.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dánù.
Bó ti jẹ́gbọ́n mi tó yọ ọmọ kúnlẹ̀ fún mi báyìí.
Bẹ́ẹ̀ ni a ní mo gbà fún ọ yẹ́nyẹ́ pátápátá.
Ọgbà fárúkọ àní yẹ́nyẹ́. Àtúntò wọn sọ fún mi pé kàwú nù.
Kàwú wọn nù.
Ah ah.
Bẹ́ẹ̀ bá ti jọ rẹ̀ lójú yóò dá wà.
Yóò dá wà ní ọ̀dàǹgbèdè ara ẹ̀ nu òpònú mọ́tò ní.
Owó àdúrà tí mo ṣe fún lọ́ọ̀yà ẹ ní ma padà sí búkẹ́lẹ́ ògùn ọlọ́.
Àmín.
Ẹ barista Alabelewe, Allahu akbar.
Lọ́ọ̀yà ní sanwó lọ́ọ̀yà.
Allahu akbar, objection my lord sir. Tómi yóò máa dùn pẹ̀lú ògùn ọlọ́. Ẹ Ah, o ti bọ̀ ọ̀rọ̀ jẹ́ ìwọ lọ́kàn bẹ́ẹ̀ nísìn.
Sustain. Ní ẹ bá yẹn Ebi mi ẹ bá jọ ń jíjẹ́ ni ẹ bá sáwọn gbá máìkì mú ni.
Sọ́wọ́ rẹ mo ti béèrè. Sí yọ ẹsẹ̀ oúnjẹ àrẹ ẹ̀gbọ́n mi.
Bọ̀dá náà tún mọ́wọ́ lọ́ọ̀yà wá.
Bẹ́ẹ̀ni.
Wọlé ẹni tẹ́ wíwù ẹ̀ ń tún sí ẹ̀ ń tì pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dákun jama wà á ṣàwù wà á asúlẹ̀ wà á sàtì alẹ́ òjìbò ayò tó da ayò lọ láyé
Akramakum.
Ọjà yín lọ láyé.
ní kéèyàn jọrọ ẹ lójú.
Kéèyàn jọra ẹ̀ lójú.
Wà á kéré mọ́lẹ̀ hasabi husnul khulqi bẹ́ẹ̀ bá ń pè lágbájá ní ẹbí ẹbí tó dájú láyé ní kéèyàn ní wa.
Ọ̀tán ìwà rẹ lẹ́bí rẹ.
Ẹ̀wọ̀n lẹ́nìkan ìwà lónìí. Bọ́ bá dé àgbọ̀tàn àgbàlagbà máa pè ń jọ wọn àwọn tí Yọ bàbá pè lọ́fọ̀ pè lọ́fọ̀.
Kí ni wọ́n wí? Wọ́n máa ń kọ́ lórin ni. All right.
Wọn ní àfẹ́kálára yé fẹ́ ná àràkáyé ló hùn ràn bá a dé lu tá a ma ni esisi bẹ̀ ní kò fọwọ́ ba ni.
Bẹ́ẹ̀ni kì í sọ̀fọ̀ òwe ni.
Wọn ní ojúlùmọ̀ ni ọ̀jẹ̀ káwọn ó sùn gbẹ́ gbogbo ayé lọ́mọ pé wọ́tọ̀ ọ̀dà táwọn pàtàkì.
Tá a ṣe ń pa à ń wá ta.
Sátàsé kíbọ̀dì ni tó ṣe fèrè jú wọ́n torí àtàwọn kọ̀lọ́mọ̀dúkù rí wọ́n lọ Kánò lọ gbogbo ẹ̀.
Kílẹ̀ ń wá lọ à ń lọ
Atani.
Ta ni àwa mọ̀ pé wà rí ọ̀dà oní òsùn yìí.
Ìwà ni kò ní.
A sì lè má wà.
Ayé bá ń fẹ́ ọ lọ́wọ́ wà ní.
Lọ́wọ́ wà ní.
Àfiwọ́ àfiwọ́ lọ́wọ́ wà Kọ́dà tí má wà fáta ṣe wá sí.
Lọ́wọ́ wà ní. Ṣé máa wà fún wá sí má jẹ́ gbéra gógùn ọ.
Àfa yìí.
Kí ló ń sọ nú ọ̀rọ̀?
Gbogbo nǹkan ṣe tọ́jú wa lójú yìí nísìnyí ẹlẹ́mí yọ sọ̀rọ̀ tá à ń sọ ìdí sẹ́ńjì.
Yọ sẹ wẹ́wẹ́.
Níbi tó mọ ọ̀rọ̀ sọ dé.
Alápàtọ̀ ọ̀rọ̀.
Àmọ́ ńgbà tí ò ní wa ayé ò ní díẹ̀.
Subhanallah.
Èèyàn níwẹ̀ lójó lọ́pa sójó wà fọ́n tọ́da kúrò lára ẹni.
Ọ̀fọ̀nù ni.
Ẹ̀yin àfa yìí gbogbo tọ́lọ́mùbá ti gbà yí láyè ẹ̀ má sọ wà nù.
Ẹ má sọ wà nù jàre.
Ọkùnrin yóò sí ìjòkó lánàá. Ẹ̀rọ náà nǹkan sọ̀rọ̀ rẹ̀ fún mi lánàá. Ọlọ́dọ̀jà yìí náà ní wí. Ó ní afa àtẹ̀sẹ̀ bá wa tẹ tó gbé yín wáyé láfàkẹ́rà ó ní mo fẹ́ràn rẹ̀.
Ó ní mo láìkẹ́ ẹ̀ gan.
Ní wàá sọ mẹ́ta nínú rẹ̀ tó sọ lẹ́yìn rẹ̀.
Ẹ sọ ká sọ lójú ẹ̀ tá gbangba là ń tá gbangba.
Ọlá kọ̀kọ́ ọlọ́jà afa àti mọ́ sòdodo.
Ení.
Now.
Ení nù.
Number one.
Ọlọ́yẹ̀kejì ọlọ́jà afa àti ọ̀jẹ̀jẹ̀ kújẹ.
Number two.
Kọ̀jẹ̀gbẹ́.
Ó afa.
Ọ̀hún bàbá èmi ń tẹ̀lé.
Ọwọ́ alọ́lá afa tó lákòmára ọlákòmára èèyàn púpọ̀.
Bó ti rí láti lè kéwú náà nù.
Láti kékeré.
Bí ti ṣe nu tiẹ̀. Dáadáa mọ̀ nu.
Ó sínbẹ̀ tẹ sọ́fà.
Ó sí bẹ́ẹ̀ fa.
Bí ti ń sẹ́fẹ̀ yìí náà nù ni. Ó sínbẹ̀ tó fi sọ.
Ọgbọ́n lòun náà ń dá ọfẹ́ pẹ́ láyé ni.
Tanu.
Ẹ lábàkí àkọni.
Ẹ
Ọfẹ́ pẹ́ láyé ni náà ọgbọ́n ní ń dá.
All right. Ó sì pẹ́.
Àmín.
Ẹ̀mí ogun Yasin.
Àmín.
Tábà dáadáa ọlọ́mọba dáadáa wá jẹ́ ìwà ni wọ́n wí.
Bẹ́ẹ̀ni náà.
Ìwà ni náà. Ìwà ni
Ó kọ́ ọmọ ẹni ó kọ́ ẹni nìjáde ẹni.
Òun náà ni.
Ẹni tó kọ rẹ̀ bá ti bàjẹ́ ayé rẹ̀ bàjẹ́.
Ayé rẹ̀ bàjẹ́, ayé rẹ̀ fọ́ká sílẹ̀ nù.
Ọwọ́ sì ti báyìí ló kọjá láyé ìwà ni. Kò sí títí yàn ló kọsẹ̀ ìwà ni.
Ìwà náà ni. Ọ̀sẹ́ nìkan tọ́jọ́ lójú ìwọ nìkan wá ń dáṣe ìmáàmù láì sí jànmọ́, ó sì èrè nù.
Alimari yu'rafu.
A máa dọ́mọ nìyẹn ma.
Fil anami bi fi'lihi.
Afa yìí.
Baba.
Níta bá kàmá ti ṣe lọ́wọ́ láyé dáhùn kí bó ti rí rè má bọ̀.
Wa mahadiru al-hurri al-karimi ka aslihi.
Afa yìí.
Baba.
Nbà alọ́ nbà tó wà ní ká mọ́ kájọ dé àbí kó bọ̀ wà níjọ àbó débì kan. Afa yìí.
Baba.
Gbogbo harakati àti bọ́ba ti ṣe pẹ̀lú àwọn kálukú mẹ́ àfọ̀màbílẹ̀ wọn ti rí.
Allah.
La tastaghibu.
Kí ló wí?
La tastagibu.
Ẹ má ba afa yìí má tẹnu bọ́ọ̀lù sọ̀rọ̀ yẹn láyìí dá o.
La tastagibu.
Má sọ̀rọ̀ yẹn láyìí dá.
Má sọ̀rọ̀ yẹn láì dá.
Tọ́ bá sọ̀rọ̀ yẹn láyìí dá.
Fatustagaba farubama.
Afa yìí wọ́n sọ tiẹ̀ náà láyìí dá.
Baba. Bẹ́ẹ̀ni.
Torí pé mélòó mélòó ẹ̀hìn.
Man qala shay'an qila fihi bimithlihi.
Afa yìí mélòó mélòó ń tọ́ sọ àyè dá nípa èèyàn ọba yẹn jẹ kèwá tí kò bẹ́ẹ̀ náà tàfin bò náà jẹ́ gbogbo ọ̀nà.
O lè mú jẹ gbé tó bá sọ.
Watajannaba al-fahsha'a.
Gbogbo ẹ̀yin tẹ́ kí n tó dálì kìámà àfa gbogbo ntọ́jọ́ mọ́ ìwà bàjẹ́ ẹ̀dá kẹ́ jìnnà sí.
Watajannaba al-fahsha'a.
Ẹ̀yin tẹ́ kí n tó dálì kìámà gbogbo ntọ́jọ́ mọ́ bàjẹ́ ẹ jìnnà sí.
La tantiq biha.
Kọ́dọ̀ ọ̀rọ̀ bàjẹ́ ẹ má jọ tẹ̀wé yín jáde.
Ẹ má sọ.
Ma dumta fi jiddil kalami wa azlihi.
Gbogbo gbàtẹ́ bá ń bí ẹ̀ ń bí ọ̀rọ̀ tó síríọ̀sì àbá wà ásìlì yìí abẹ́ ń sáwàdà. Ẹ wà ń bí ọ̀rọ̀ tó síríọ̀sì ni abẹ́ ń sáwàdà ẹ má sọ̀rọ̀ bàjẹ́ o.
Ẹ má sọ̀rọ̀
Ahala al-mazalimi.
Torí pé kí ni ń jẹ́ sọ̀rọ̀ bàjẹ́ ọmọ kéwù ń tẹ̀lé gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Ahala al-mazalimi.
Wọn lè kéwù tán lè kéwù.
Láíláí.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì bẹ́ẹ̀ bá wà láàrin ọ̀rẹ́ ni wọ́n he.
Bẹ́ẹ̀ni. Ntẹ́ ẹ bá ti sọ wọ́n
Wọ́n henu.
Ahala al-mazalimi.
Àwọn alábòsí èèyàn.
La tu'in tubala bihim.
Àbáyé látò
Bàbá.
La tu'in tubala bihim.
látò ń alẹ́ mọ̀sálímì gbogbo alábòsí.
La tu'in tubula bihim.
Ẹ má ràn wọ́n lọ́wọ́ o. Bẹ́ẹ̀ bá ara alábòsí lọ́wọ́ àfa yìí irú àgbákò tí bàbá wọn yọ bẹ̀yìn náà.
Yọjọ sẹ.
Tubula bihim.
Ń bọ̀ àfa kálukú wulẹ̀ dáadáa o ẹ má torí pé ẹ nídìí owó kẹ́ mọ̀ pẹ́lẹ́ yóò ní tún Nàìjíríà sí kẹ́ wá sọpọ́tì ẹ.
Ẹ wá sọpọ́tì ẹ̀.
Ẹ wá ní dáadáa wa.
Njọ́ ayé rẹ̀ ọba bàjẹ́ ẹ tẹ̀lé o.
Àwa aláṣàdúrà náà dáadáa wa.
Ẹ̀yin mélòó lẹ́sẹ̀.
Bọ́lá wọn bá dójú tì yẹn máa wọlé yóò máa ka ikú náà fa tó lóun jìbìtì.
Ahala al-mazalimi.
Àwọn tán láwọn ní pòpò ti Nàìjíríà má bọ̀.
La tu'in tubula bihim.
À ń sọ̀rọ̀ kan jò ní ẹnìkan wọn ní ṣé bí àwọn alágbájá bá débẹ̀ wọ́n lè máa fowó pamọ́ bíi ti Buhari yìí wọ́n láǹfẹ́ à ní Nàìjíríà à ní dẹ̀ntì fowó pamọ́.
Téèyàn máa dájọ́ la pé ni ẹgbà tara yé ẹgbà tó kú ọ̀run ẹ wá kó jọ ẹ̀ náà.
Àfa yìí àwọn onídẹ̀ntì fowó pamọ́.
Kíni àní ẹ̀kọ́ kíní ta.
Nígbà táwọn kan náà pa gbogbo alamọ gbogbo alamọ kálukú mà bò ń ti wa.
Bẹ́ẹ̀ni.
Ebi Nàìjíríà ni olówó lápò ìbá wa ní.
Ìbá wa ní.
Nàìjíríà ni òṣòwò lápò Nàìjíríà àpò kálukú ọlọ́ọ̀ni ó dáa.
Ọlọ́ọ̀ni ó dáa.
Nàìjíríà wa lówó lápò ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ́fà àwọn kú sẹ́rí ìyà.
Kálukú wa ń kú sẹ́rí ìyà.
Ẹ pé kọ́tọ́ bá sọ̀rọ̀ Nàìjíríà máa ká àwọn ọmọ olówó lọ́wọ́ kò ti dáa.
Ọ̀pọ̀lọpọ̀ olówó náà dolo sí tán.
Ahala al-mazalimi.
Àfa yìí àwọn alábòsí èèyàn.
La tu'in tubula bihim.
Ẹ má ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ràn wọ́n lọ́jọ́ tí àgbákò rẹ̀ bá díjọ́ kẹ́yìn náà má bọ̀.
Walimari ya'asidu zar'ahu min akilihi.
Àfa yìí bàbá dìgbà tí kálukú bá fẹ̀yìntì pọ̀ ń fẹ́ sinmi gbogbo tó bá farọ̀ rẹ̀ gbìn ọmọ kájẹ lọ́jọ́ alẹ́ o.
Inshallah.
Wàhárísì ala taqwa.
Ìbàdàn lóhùn ń bọ̀.
Wakun muta'addiban.
Alẹ́ ò tí dákẹ́ mẹ́ o.
Na'am.
Ìyá abúlé yá.
Ó ní rí ọmọ mi.
Wọ́n máa mi èyí àká sọ̀rọ̀ rẹ̀.
Sọ ààrẹ.
Ẹ̀yọ́ ọmọ kéwú ẹ̀yin ní wọ̀lí mọ̀ lónìí wọ́n tẹ̀ sí ndé.
Wọ́n dìde.
Àwọ̀dà.
Wọ́n bọ́ bò.
Ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá.
Ẹ má bọ̀ ní ẹ kọjá inú òrùn ọ̀pá.
Ẹ sáré.
Ẹjọ́ òrùn tèmi ọ̀pá yẹn sáré.
Ẹgbẹ́sẹ̀lẹ̀.
Gbẹgbẹ kí ni ṣe yín?
Àwọn ìyá yìí ti ṣoríire.
Wọ́n ti ṣe ríire.
Àwọn bàbá yìí ti ṣoríire.
Alhamdulillah.
Tọrọ dábìlì jùlọ ẹnìkan kẹ́ kí Kùránì jà.
Ẹnìkan kọ́ wọ́n yẹjọ́ àwọn míì.
Ẹ dúró báyìí. Ẹ dúró wájú mi báyìí náà. Ẹnìkan kẹ́ kéwú já dúró tì wọ́n.
Bàbá ti lè kanlẹ̀kùn ẹlòmíì tí ó wù lọ́gbọ́ létí ààrẹ.
Afa yìí.
Bàbá.
Ẹlòmíì gbé ọlá fún ìwé jáde Kùránì lọ.
Ó gbé fún.
La ilaha illallah.
Alaji. Àwọn alágbájá sọ no afa after wáyé nìyẹn.
Màálìmù ọ̀dájú wa lásùbà.
After wáyé nìyẹn not yet, not yet.
O lè mọ́jọ́ fún wa màálìmù kí ló ń O lè mọ́jọ́ fún mi náà.
Sọ̀rọ̀ kan máa ṣe wáyé kìlẹ̀ So after wáyé nìyẹn kò sáyé yẹn.
Mọ́jọ́ fún ẹ.
Gbogbo afa ti ń ṣe bẹ́ẹ̀ ọyẹ sáà mọ́mọ́ rẹ̀ ń dinú.
Káyì.
Ọyẹ sáà nù.
Ọyẹ sáà nù.
Ẹ̀yin tẹ́ bí àwọn ọmọ yẹ ọ̀wá yẹ sáà.
Ẹ yẹ sáà ẹ sóríire.
Tí wọ́n dé látàárọ̀ ẹ̀ka lójú ẹ̀ka lójú.
Ẹ̀yin náà jòkó.
Látàárọ̀ lẹ́tí dé ẹ̀ka lójú.
Ebi ń pa ẹlòmíín sì ń rún mọ́ra.
Ẹ ti fònífòní. Torí bẹ́ẹ̀ bá kú lọ grandation nígbà wọn tó tì í lè ní ní grandation ẹ̀ ní lọlé.
Ẹ rọ́pò wòlímọ̀ Nàìjíríà nísìnyí.
Ẹ̀ grandation ni ńgbà bá tún yín lẹ̀ ní.
Grandation yìí Tàfà tàfà tó ń rún mú tó ń rún gbọ̀n.
Grandation.
Ẹ lè náwó.
Grandation Al-Qur'ani rè o.
Ní.
Ibi tẹ́lẹ̀ mi ti máa béèrè àpàdà sí bulade yìí.
Kai.
Bí síbò náà.
Bọ́bá yẹn kọ́ ná mílíọ̀n sí ìdí Alukurani yọ máa dọ́gbọ́n.
Yọ yọ wẹ́.
Yọ máa dọ́gbọ́n. Gbogbo ntẹ bá ní sí ìdí Alukurani ẹ ní gbàlá yìí bẹ́ẹ̀ sì gbàlá yìí sẹ́ńjì ni àgbàmọ̀lẹ́ ti gbà.
Àjọ ni ẹ fi pamọ́ sọ̀hún nù ẹ.
Kai.
Ìtì ń bẹ lọ́wọ́ yẹ, ìtì ń bẹ lọ́wọ́ yẹ ilẹ̀ ní tẹ́lẹ̀ ìbálò gbé pamọ́ sí ọlọ́dọ̀ ni.
Àbí tiẹ̀ Kò ní gba kí ni àwọn kan wà tí ọ̀nà ju ọ lọ.
Bọ́ọ̀ bá lòdì ọlọ́wọ́ gbà yóò gbé fẹ́ lómi.
Wọ́n bà nù owó kí ni ń ṣe ọ́.
Fẹ́ wọnú.
Ẹnìkan máa ṣe wá sí máa kẹ́ ẹ dákun ẹ Nàìjíríà tẹ̀ wá lówó dáadáa nísìn alówó pamọ́ ọlọ́wọ́ kọ́ yín pẹ̀lú owó tẹ̀ ní pamọ́ kí lẹ́ka pẹ̀lú owó bẹ́ẹ̀ Nàìjíríà tẹ̀ kó pamọ́ kí n tí a gbẹ ẹ̀kọ́ owó pamọ́ Nàìjíríà ọlọ́wọ́ yẹ yà tẹ̀tẹ̀ jọ kó pamọ́.
Owó kan ṣépè fún yín bí ẹ ti kó pamọ́ o. Orú mú owó.
Ọmọ Nàìjíríà ń kú torí òṣì, wọ́n ń kú torí ìyà, à ń sọ́fà alépo, à ń sọ́fà rẹ̀, àníná, à ń sọ́fà rẹ̀.
Àwọn àtọ̀kùnkára.
Tógò gbogbo kọ́ńtì ta fún Nàìjíríà China àbí kí lè ń pè wọ́n Niger àwọn la fún wọn náà, wọn bí wọn dá kí náà wọ́n kú.
Kútọ́nù lẹ́lẹ́mbẹ̀ wọn àwọn
Tógò kàrá àwọn la fún wọn náà, wọn bí wọn dá kí náà wọ́n kú.
Ìtiwa kọ́ à ń sanwó ń tààrà ń jojúmọ́.
Àwa sì ń sọ́fà, a sì ń sọ́fà.
Ẹ pàdé pẹ̀lú Ọlọ́run.
Ẹ wà ń bẹ̀rẹ̀ jẹ́ mùsùlùmí, owó Maka kọ̀ wálẹ̀ rí ńlọkè sí Ẹ fẹ́ tálíkọ̀ lọ Maka mọ́.
Ńlọkè sí ni. Kí wá láǹfààní yín.
Ọkùnrin gbàdé ẹ̀ tó fẹ́ lọ sí mú lọ.
Ẹ ti wá.
Ọjẹ́ lè bàbá yín.
Èmi àwọn mọ̀ ẹnìkan jẹ́ kílẹ̀ ọ̀fẹ́.
Ẹ kó ń bẹ́ẹ̀ ẹ ń tí wọ́n bá ń bà náà rẹ̀ kọ́ bọ́ bẹ́ẹ̀.
Ẹjọ́ bọ́ bẹ́ẹ̀. Ẹ kúkú gbádùn náà. Amálẹ́jì yàn òun náà.
Fòní kú bọ̀ ládìde ní.
Àkúkú mẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ nísìn. Ọ̀tọ̀ lẹ́ni àkọ́kọ́.
Bọ́ọ̀lù jìnnà ní bí fẹ́ẹ̀kì ní àmọ́.
Kò sí sàtí.
Jìbìrì ìsúnsọ̀ ń yé.
Akramakumullah.
Ìyá bunayya.
Ó ní rí ọmọ mi.
Ẹ ọmọ mi ní wòlímọ̀ lónìí. Sẹ́ni àlè ń bọ́ ọmọ rẹ sọ̀rọ̀.
Ń bọ́ ọmọ rẹ̀, àwa náà ń bẹ́yìn náà sọ̀rọ̀.
Ẹ bàbá ń wòlímọ̀. Ọlọ́run ọjọ́ dáa fún yín.
Àmín.
Sẹ́ni àlè ń bọ́ ọmọ rẹ sọ̀rọ̀. Mo fẹ́ gbẹnu yín sọ̀rọ̀ fáwọn ọmọ yìí. Àlè ní ìwọ ọmọ mi. Ìyá bunayya. Ìwọ ọmọ mi. Èyí àká sọ̀rọ̀ ẹ̀. Ọmọ alákùnrin lónìí. Èyí àká sọ̀rọ̀ ẹ̀. Àbáyé.
Akramakumullah.
Wọ́n mọ̀ sọ́ dọ̀kọ́tà wọ́n mọ̀ sọ́ dàkọ́tàlẹ̀ ahamaki wọ́n mọ̀ sọ́ dàkọ́tàlẹ̀ ahamaki.
Akramakumullah.
Ẹ má bá wọn mú gọ̀rin ẹni tí ọ̀nà nìyá àti bàbá rẹ̀ ló mú gọ̀ ẹ má bá a ṣe.
Ẹ má bá a ṣe, ẹ jìnnà sí
Ẹni tí ń kọsẹ́ fún ìyá rẹ̀ tí ń kọsẹ́ fún bàbá ẹ má bá a ṣe.
Ẹ má bá a ṣe.
Ọmọ nítorí kíni tọ́ra yìí kéwú. Fa innahu yuridu an yanfa'aka fayadurruka.
Allah.
Irú ẹni yóò pòun fẹ́ ṣe dáadáa fún ọ ni yóò padà kó nira bá o, yóò fa gọ̀bà tiẹ̀ jẹ́.
Fagọ̀ sí ọ léṣe.
Ẹ dákẹ́ fàrọ̀ yìí lẹ̀ káwọn ọmọ yìí gbọ́ yìí.
Ẹ dákun, ẹ dákun.
Ó ṣe jáwọn àfáà ní sàròyé lérí fọ́tò.
Kí ló kọ àfáà yìí? Ah, àfáà dáadáa sí ni baba ẹ aa inú rẹ̀ ọmọ dùn. Ọlọ́run ní bá ti ń jẹ́ pẹ̀lú gbọ́lọ́ yóò kí àwọn àgbàlagbà sí wọ́n ìyá àkà èyí ń wọ̀lí mọ́.
Ẹ ṣọ́ra yín.
Baba ní bọ́ màrí sọ̀rọ̀ náà àlè wọ́n lọ wọn mi sọ̀rọ̀ rẹ̀ wọn sọ́dà kọ́tàlì bàkìlì.
Má bá hun ṣe o.
Ẹ má bá hun ṣe o.
Ẹ jìnnà sáhun o.
Ẹ má lọ lahun o.
Ṣe gbọ́.
Ẹ má bọ́ra yín nìkan.
Ẹ má bọ́ra yín ní nǹkan.
Afa yìí.
Baba.
Torí pé ahun fa innahu yab'iduka yab'idu anka ahwaja ma takunu ilayhi oníjó súnmọ́ tó náà nídìí yóò máa gbé ọ jìnnà sí i. Wa iyyaka.
Ẹ ṣọ́ra yín.
Ẹ ṣọ́ra yín. Wa musadaqatal fajir. Ẹ má bá kò kí ì ṣe o.
Kò kí èèyàn.
Kò kí tí ì sin lọ́hùn ẹ má bá ṣe o. Fa innahu yabi'uka bitafihi yóò ta àfa yóò gbé yín ta lówó yẹpẹrẹ báyìí. Ọkọ̀ nǹkan kan ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run ó lè ta yàn.
Kò kà kò tí máa ta.
Wa iyyaka.
Ẹ tún ṣọ́ra Ẹ ṣọ́ra yín.
Ẹni wàlímà ẹ ṣọ́ra yín o. Wa musadaqatal kazzabi.
Òpùrọ́.
Ẹ má bọ̀ òpùrọ́ sí o.
Rìn ẹnu òpùrọ́ ìṣẹ́jẹ̀.
Fa innahu kasarabi ó dàbí àǹpinná. Àfa yìí yóò kiri bo ilé kaliba ìdá ntọ́ba jìnnà yóò mọ̀ súnmọ́ irọ́ sí ni.
Bàbá. Irọ́ ni.
Ẹ bá ti yọ lọ́ọ̀kan ominu lọ́ọ̀kan gbé ẹ bá débẹ̀ ẹ bá pípa náà ni.
Ẹ yẹn bá múlẹ̀ lófo.
Ẹni wàlímà ọ̀dọ̀ wọ̀ yìí o.
Ọ̀dọ̀ wọ̀ yìí.
Ẹ bá fàlùkùránì lẹ́ o.
Ṣe gbọ́.
Ẹ bá fàlùkùránì lẹ́ o. Níparí qala Dr. Mustapha Sibai aidan.
Ọlọ́nkọ́ kẹ́sì.
Dr. Mustapha Sibai tún sọ̀rọ̀ kan.
Kí ló wí?
Law kana al-aqilu ala qadri kalami ar-rajuli. Tó bá ṣe pé bẹ́nu èèyàn ti dùn. Alájì wa àwọn ọmọ wọ̀nyí wọ́n la àlùbáríkà kásádùá fún wa. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ó bùn alálùkùránì kọ̀ọ̀kan la ilaha illallah. Wọ́n láwọn mẹ́rẹ̀ẹ̀rin òun bùn alálùkùránì kọ̀ọ̀kan kásádùá fún wa kọ́nà jẹ́ wọ́n lálùbáríkà. Àwọn ọmọ ọlọ́mọ ló ṣe fún yìí ọmọ tí náà ọlọ́mọ bùn wọn ní tí ó dùn mọ́.
Àmín.
Máa lọ́jọ́ kù ọ̀yẹ́ lè kó wa tí wọ́n ti ń kó bọ́ nada kùránì nada ó lóun fẹ́ kí n fa kùránì lé àwọn ọmọ náà lọ́wọ́ báyìí.
Àfààní Ọlọ́run àìbẹ̀ lọ́hùn, afalibarika nabi àìbẹ̀.
Àìbẹ̀.
Ẹ Yorùbá nabi dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Alhaji wa Abdulfatai Yusuf, Ọ̀nàrìbù Abdulfatai Yusuf.
Yusufa.
Ó ní kí n fún àwọn ọmọ náà ní Kùránì kọ̀ọ̀kan. Ọ̀ya, máa bọ̀ wá gbà, máa bọ̀ wá gbà.
Ẹ máa wálé ẹyọ kọ̀ọ̀kan.
Kí ló kọ rẹ̀? Mariam, Aja Mariam. Alhaji wa Abdulfatai Yusuf ó ní fún ọ lálẹ́ Kùránì. Ah, ó lọ tó gbà kò méjì àbọ̀ sí Fi sábẹ́ rẹ̀ hẹ́n.
Méjì àbọ̀ sí. Allah akbar.
Máa lọ, máa bọ̀ wá Lérí pẹ́ ké Kùránì lẹ́ ń gbẹ̀bùn yìí o.
tiẹ̀.
Bẹ́ẹ̀ ti gba mọ́tò ní.
Ókè olóyin kò bí òye.
Olóyin kò
bí.
Àní olóyin kò bí òye.
Olóyin kò bí.
Gbogbo ẹni ké Kùránì tí yóò ṣe wà lè máa olóyin kò ewu tí kò kí ló kọ rẹ?
Olóyin kò bí.
Muhammad Salis wọn náà gba 500 ẹni ń abẹ́ ní fisi wọn gbé kàrà Kùránì kí máa lọ. Olóyin kàkà kí èmi bí tèmi láyé bí.
Èmi bí tèmi.
Wàláyì èmi bí tèmi òye.
Èmi bí tèmi.
Mo kéwú já mo tún ṣe wà ní mà.
Èmi bí tèmi.
Mo ké Kùránì mo tún ṣe wà ní mà.
Èmi bí tèmi.
Kí ló kọ rẹ? Muhammad Sayyid Sajir Sọgir Sọgir Ibrahim. Ó di Muhammad Kabiru pẹ̀lú gbọ́lọ́, ó kò ń Sọgiru, ó di Kabiru lójú ẹ̀mí wa náà lọ́dà pẹ̀lú gbọ́lọ́. Ọlọ́run jọ̀lá ìbáríkà.
Àmín.
Ọ̀ya Aliya nìyí.
Aliya.
Ọmọ gáfàtà ní láfàkàrà wọ́n sì wá gbọmọ lọ́wọ́ ya wọn báyìí.
Kò yé mi o. Ọwọ́
Ọ̀kan náà bẹ tí ń lé wa kìlújà gbóúnjẹ òní. Gbà.
Tọ̀.
Allahu Akbar.
Àwọn kan wọ́n tún kó Kùránì wá o.
Ń bọ̀ náà dóná Alájì má kè lọ́gbà náà ni afa dóbà náà ni.
Báwọn náà ni. Ẹ sáà dúró báwọn náà.
Ẹ jẹ́ ìyẹnjú tẹni ọkọ dálẹ̀ yìí ná. Alájì wa Yusuf Abdul Fatai ọ̀nàrẹ́bù wọlọ́kọ́ dáadáa yìí lẹ̀ fáwọn
Tọ́ da lọ́dà.
Wọ́n lọ dálẹ̀ o.
ọmọ yìí. Gbogbo ẹ̀yin olóríire tẹ̀ ń bẹ́ ń bì ẹ bá ń wílẹ̀ kan náà pé Allahumma.
Allahumma.
Salli.
Salli.
Wa sallim.
Wa sallim.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Àmín.
Àmín.
Ẹ wá wílẹ̀ kan náà pé Alájì wa ọ̀nàrẹ́bù.
Alhaji wa Honorable.
Abdul Fatai.
Abdul Fattah.
Yusufa.
Yusufa.
Ọlọ́run mọ́sá gbé ọ dìde.
Ọlọ́run mọ́sá gbé ọ dìde.
Yányán.
Yányán.
Tó ní rí lulẹ̀ mọ́.
Tó ní rélulẹ̀ mọ́.
Ọlọ́run mọ́sá ṣe bẹ́ẹ̀ fún ọ.
Ọlọ́run mọ́sá ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Àníyàn mi sí ọ rèé.
Àníyàn mi sí ọ rèé.
Bọ́bá dénú mi bẹ́ẹ̀.
Bọ́bá dénú mi bẹ́ẹ̀.
Ọlọ́run ló pẹ̀lú èmi náà.
Lò ó pẹ̀lú mi náà.
Àmín mẹ́ta mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Ẹ wá nà kàtá ìyá tukasi ẹ wá bá ń ké súra kò sólúwa rẹ̀, súra kò sólúwẹ̀.
Sí olúwẹ̀.
Owó ọ̀nàrẹ́bù Yusufa ni. Ee bẹ́ẹ̀ bá ṣe wà sílé wọn náà ibi tí máa há Kùránì náà ni yóò tún fẹ́ yín lówó, ẹ gbẹ́ fúlòkù, ẹ tún gbẹ Kùránì, ẹ tún jẹun nínú àwẹ̀, ẹ jẹun nínú àwẹ̀ lọ́sàn-án gan.
Oúnjẹ sínú ni wọ́n gbé lọlé.
Ẹ máa sínú bẹ̀ ni ẹ yẹ rí ẹ gbó ẹ gbẹ Kùránì, ẹ tún jẹun
Ẹ tún jẹun nínú àwẹ̀.
Ah, bàbá wa Faruku bó ti rí nu àwọn èèyàn ń jẹ́rìí rẹ̀ púpọ̀.
Bó ti rí gangan nù.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Ah, ATM yẹn yẹn ni.
ATM nu.
Biggest ATM ni.
Ó nu.
Ọlọ́run ó dúpẹ́ fún yín.
Sáfìsì ọ̀sá lọ rí.
Gbogbo ah, ìmọ̀ mọ̀ra mọ̀ ìmọ̀ ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tí yín náà. Ah, Ọlọ́run yọ wọ́n náà máa dé bẹ́ẹ̀. Allahu akbar. Àwọn àfa ń gbádùn látara rẹ̀.
Gan.
Ọ gbádùn Ọlọ́run kọjá bó ti lérò.
Àmín.
Ẹ bá kí súrà kò sólúwa rẹ̀ fún.
Bisimilahi.
Rahmani Rahim.
All right.
Watini wazaituni waturi sinina wahadha albaladi lamin. Laqad khalaqna al-insana fi ahsani takwim.
Thumma
Radadnahu asfala safilina.
Illa alladhina
Amanu wa amilu salihati falahum ajrun ghayru mamnun.
Fama yukadhibuka
Dibuka ba'du bidin. Laysa Allahu biahkamil hakimin.
Balẹ̀.
Wa nahnu ala dhalika mina shahidin.
Ẹ bá ń sámílẹ̀ mẹ́ta.
Amina, amina.
Àmín Allah.
Ẹ sá ẹ jẹ́ lójú òkúlẹ̀ náà àyè débẹ̀ wọn.
Àyèdè bẹ̀ yẹn.
Afa yìí ó wà lérí púpọ̀.
Bàbá o. Ó wà lérí.
Ẹ̀yin tá a ké ní ìyọmọ yọ̀ lẹ́nu àṣírí àwọn àgbàlagbà ni.
Ọ̀sán.
Wọ́n máa gbé lọ́bi tẹ̀jú wíìdì ẹ̀yìn rẹ̀ pa mí.
Ẹ filẹ̀ tàjíwìdì tó jòkó tì láti jọ́ yìí tó tì.
Amira Mosfo olómọlùkùránì yìí wá òun náà kọ́ sí bàbá yìí.
Òun ò fọwọ́ sí tiẹ̀ ní.
Ẹni gbó wa.
Amira náà dàrí jáde wá jáde wá.
Jáde wá.
Amira Jáde lẹ́rọ̀ o.
Desi ìlẹ́rọ̀.
Máa kákò méjì àbọ̀ mẹ́rin bọ̀.
Àpò méjì àbọ̀ mẹ́rin.
₦2,000.
Àpò méjì àbọ̀ mẹ́rin.
Bọ́bá ìṣe wá 1,000 ní kò sí kankan.
Ẹ yóò ṣe lápò méjì àbọ̀ mẹ́rin.
Ó kúkú ká ó sò ó ẹ mọ́ ni.
Ń gbọ́ sí 1,000 mẹ́rin.
Ṣé 1,000.
Mẹ́rin.
Yóò lè mú gàrí ẹ.
Láíláí.
Àwa mọ̀ ọ́.
Ọmọ tiẹ̀ náà ń bẹ ní àwọn ní wàlímà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hìn àá alábẹ́lẹ́wé obìnrin ń bọ̀ òun.
Nada.
Òní bọ̀ òun lẹ́pẹ̀ ń.
Má bọ̀ wá.
Àá ìka ilé mọ̀ pé mo mọ̀ gẹ́gẹ́. Alábẹ́lẹ́wé obìnrin nu.
Gàbírí. Ah, gòbírí.
Àdí ṣé mo wí fún yín?
Gàbírí.
Ín. Àá.
Owó tá a fi lè dà má bàa má kò méjì àbọ̀ lọ́kọ̀. Àbí 1,000 lọ́fẹ́ sí. Àpò méjì àbọ̀.
Ó tó, ó tó.
Má bọ̀ wá.
Ó tó.
Má bọ̀ àgbà tiẹ̀.
Amira ní ká fún wa lálùkùránì kan àpò méjì àbọ̀ kan. Kí ló kọ rẹ̀? Mariam lọ́jọ́ kulẹ̀.
Go and sit down.
Má bọ̀ wá. Kí ló kọ rẹ̀? Muhammad Salis. Amira ní ká fún ọ ní àpò méjì àbọ̀ kùránì kan àti 500 lọ́dún.
Àpò méjì
Lọ́dúró.
Muhammad Kabiri tó pèrè sọ gírí lọ́dọ̀ tèmi sọgbọ́. Amira ní ká fún ọ lálùkùránì àti 500.
500 naira.
Náà alájà wa Aliya, wọ́n ní afọ ní Amira ní afọ àtàkùn méjì àbọ̀.
Àpò méjì àbọ̀.
Ẹ wá rówó ni ẹ ti bá pò yín, ẹ ti owó bá pò yín, àfàlẹ́ kí ó kankan gbọdọ̀ gbà á.
Wọ́n gba kíni? Ẹ gbọ́dọ̀ gba ikùn òróǹro nù.
Yọ bẹ̀rẹ̀ jẹ́.
Ẹ̀yin lẹ́sìn lálùkùránì náà gbé lọlé.
Ẹ gbálùkùránì yìí lọlé. Ẹ kó wá kákó lé kéwú.
Ara.
Rárá.
Ẹ kó lọ lé màlẹ́kà.
Ẹ̀yin lẹ́nu nǹkan yín. Ìyá wa Amira tù owó àdúrà wọn dà.
Bẹ́ẹ̀ni.
Alábẹ́lẹ́wé kí ló dé tọ́yọ̀ kan kù?
Má yọ̀ kan kú, Ọlọ́run ní yọ tiẹ̀ náà kú.
Ah ah.
Ẹ ẹ n tó ṣe yìí lẹ́tà ńlá lẹ̀ ńkọ́sọ́lọ́hún yìí ò ní gbèsè ìbànújẹ́.
Àmín.
Iṣẹ́ tó o bá fẹ́ràn Ọlọ́run ọlọ́mọṣà jẹ́ fún ọ.
Àmín. Àmín.
Àfa àtọ́gà.
Àránṣẹ́ Ọlọ́run ọba yín.
Ẹ dákun jẹ́ máa tọrọ Ọlọ́run ẹ bá ń ké náà tì í náà ẹ dákun àyà kọ̀ọ̀kan àyà kọ̀ọ̀kan pẹ̀lú bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar. Bisimilahi rahman rahim. Fasalli li rabbika wanhar. Bisimilahi rahman rahim. Inna shani'aka huwal abtar. Àmín mẹ́ta mẹ́ta.
Àmín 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 ya Allah.
Objection my lord ń bá yín sọ̀rọ̀.
Overroot.
Ah. Alájà alábẹ́lẹ́wé àti alájì wa Yusuf Abdulfatai tanyamadi ah lọ́ọ̀yà alábẹ́lẹ́wé tọ́wálẹ̀ kan máa dàlà àwọn méjèèjì ọmọ ni wọ́n ọmọ ọ̀rẹ́ mi tiẹ̀ níyẹ méjèèjì lábẹ́lẹ́wé àsọmọ ọ̀rẹ́ mi ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Alhamdulilayi ọlọ́run ní jẹ́ màpàrà sí ibú.
Àmín.
Ẹ wo wọ́n ló lo ìyàwó rẹ̀ fa tó fi gèrè odò yẹn yẹn.
Sínú yàrá rẹ̀.
Bọ́bá tó wá nọ́ọ̀kì ó tún wá rí ìbò rẹ̀ ó kú kánsá mí sí ríngì.
Yóò gbó lágolo. Kọ́lá bí ó jòbì.
Masha Allah ọlọ́run ó sì bẹ́ẹ̀ inú yẹn máa dùn ẹ̀ ní lálàsí pẹ̀lú gbọ́dọ̀ la hawla wala quwwata
Àmín. Illa billah.
Ẹ má lọ jókòó.
Ẹ lọ jòkó tí.
Wá ẹ má ti lọ.
Ah, ẹ dúró.
Ẹ má ti lọ.
Ẹ má ti lọ.
Ẹ dákun gbogbo abiyamari tí ma bẹ ń jókòó yìí, abiyamari tí ma bẹ ń jókòó yìí, ẹ dákun bọ́ fún kẹ́ ẹ̀ ń dídú fọlọ́hún ní ìṣẹ́jú kan, ẹ̀ ń dídú fọlọ́hún.
Ẹ ń do fọlọ́hún níṣẹ́jú kan.
Ẹ̀ ń dídú.
Àfẹnijẹ́ ọba lẹ́sẹ̀.
Ayọ̀ǹdẹ̀.
Ẹnjẹ́ ọba lẹ́sẹ̀ nìkan kó jókòó bẹ́ẹ̀ tí wàá dìde dùn ìka ata ìyá tó yín ẹ bá nà sáwọn ọmọ wọ̀nyí. Ẹ wá gbólóhùn pé bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Ẹ̀yin oní wàlímà mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹ̀yin oníwàlímà mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹ̀yin lẹ kó wá tàbá yìí.
Ẹ̀yin lẹ kó wa ta báyìí.
Ẹ wí dáadáa.
Ẹ̀yin kó wa ta báyìí.
Ẹ ní sórí ibú láíláí.
Ẹ̀ ní sórí ibú láéláé.
Alukurani ó gbè yín.
Alukur'ani ó gbè yín.
Látara alukurani yìí.
Látara alukur'ani yìí.
Ẹ dọ̀mọ̀ àlìjánnà bẹ́ẹ̀.
Ẹ dọ̀mọ̀ àlìjẹ́nà bẹ́ẹ̀.
Ẹ.
Ẹ wà dolówó mẹ́.
Ẹ dolówó ń bẹ̀.
Ẹ dọ̀mọ àlùbáríkà mẹ́.
Ẹ dọ̀mọ àlùbáríkà ń bẹ̀.
Ẹ déyàn mẹ́.
Ẹ déyàn ń bẹ̀.
Táyé ọmọ fọlá yín bẹ̀ lọ.
Táyọ̀ máa fọlá yín bẹ̀ lọ́hùn.
Bó ti wù mí kọ́ lọ́hùn ṣe fún yín nù.
Bó ti wù mí kọ́lá ó ṣe fún yín nìyẹn o.
Bọ́bá dénú mi.
Bọ́bá dénú mi bẹ́ẹ̀.
Kó síbẹ̀ fáwọn ọmọ tèmi náà.
Síbẹ̀ fáwọn ọmọ tèmi náà.
Alamunasira.
Bisimilahi rahman rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqada zahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fanzab wa ila rabbika farghab.
Àmín.
Àmín.
Ẹ dákun kẹ́ ẹ tó jòkó ẹni bá lówó àlùbáríkà tá a tọrọ fáwọn ọmọ yìí lọ́wọ́ kó mu wa.
Bọ́ ọba lọ́wọ́ àlùbáríkà tá a tọrọ fáwọn ọmọ yìí lọ́wọ́ mú wá.
Mú wa.
Máa bọ̀ àdọ̀ mi dàrẹ́ẹ̀tì bẹ́ẹ̀.
Mú wá.
Má yàbí kan o, sáà máa bọ̀ àdọ̀ mi.
Má bọ̀ wá ní àyín.
Ká wọ́n àlùbáríkà tẹ tọrọ fáwọn ọmọ yìí nù o. La ilaha illallah. Ẹ àfa yìí,
Káyé wa ò lè dá.
ẹlòmíì ò lè náwó lérí ọmọ ọlọ́mọ.
Kò lè náà yóò kò sé níran yìí.
Aláwọn ọmọ ọlọ́mọ tí mi ò mọ̀ rí.
Lè dá.
Ẹ̀já náà kúra ní.
Káyé wa ò lè dá.
Aláwọn ò lè náwó lérí ọmọ ọlọ́mọ.
Káyé wa ò lè dá. Káyé wa ò lè dá. Káyé wa ò lè dá o. Káyé wa ò lè dá. Ẹja náwó Kùránì. Káyé wa ò lè dá.
Bẹ́gbẹ́ mi bá ń kọ́lé.
Ó yá jẹ́ nǹkan tèmi.
Bẹ́gbẹ́ mi bá ń lọ mọ́ká.
Mo ní jẹ́ lọ tèmi.
Bẹ́gbẹ́ mi bá ń gbọ́ máa ń jó.
Jẹ́ ń gbé tèmi.
Ọba tó láṣẹ lọ́dọ̀.
Sáyìn sọ̀rọ̀ mi.
Ó tó.